Jẹ́ kí n kà á fún yín kẹ́ lè gbọ́, ká lè continue láti bẹ̀. Ṣé ń gbọ́? YouTube, ẹ má bínú o. Yeah. Ṣé ń gbọ́ mi?
Sorry, mo fẹ́ kó fit camera yìí.
Well done, TikTok. Well done. Wọ́n ti come back. Ẹ̀ wọ́n flag wa ni. So a ti come back. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ ká máa lọ. Máa padà wá sọ ètò kù. I'm not gonna be telling you date tí bá máa jáde. Ṣó ti yé yín? Yeah. Because I'm not gonna be telling you. Just keep it locked on my page. So you'll be seeing me. Ṣé ń gbọ́? Now, ẹ jẹ́ kí sáré kà nǹkan tí Ìyábọ̀ kọ. Ó ní, "I cried day and night. I started Mohbad's movement with my sweat and blood. I spent my time, money, energy and soul. I had to back down because," ẹ máa gbọ́ o, "I had to back down because his biological father was engrossed in fighting for wealth instead of justice." Ìyábọ̀, ìsìnkú ò ní ṣoríire. O ò ní jèrè iṣẹ́ ọwọ́ Ìyábọ̀. O ò tún rálùyọ lùmọ́ lórúkọ Jésù. Ipe ò parọ́ mọ́ bàbá Ìyábọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí ẹ̀ billion folds. Ìyábọ̀, you are wicked.
Ẹ máa cover orí yín o, torí èpè pọ̀.
Èèyàn á ti mọ̀ náà. Ó lọ sí gbà ò gbà.
Una dey cover na hair o.
Ó lọ sáwo òwò. Ìyábọ̀, wọ́n ti mọ̀ náà.
Head o.
Wọ́n ti mọ̀ lára ẹ̀ náà. You are such a wicked, evil witch. Abájọ náà tọ́ni ọ̀fìfẹ́ tó pè ẹ́ lájẹ́, tó pè yín lájẹ́. Abẹ́ ẹ̀gbọ́n kan tó sọ. Ó ní kí bàbá, kàkà kí bàbá Mohbad máa wá justice. Ìyábọ̀, lẹ́nu ẹ, ò ní ṣí oríire Ìyábọ̀. Ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Ìyábọ̀, gbogbo abiyamọ ayé kẹ̀yìn sí ẹ. Ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà Ìyábọ̀. Ipò parọ́ mọ́ bàbá ilé ni tó sọ pé bàbá yìí kàkà kó wá justice, ó ń jà fún wealth. Ìyábọ̀, ọ̀run á jẹ́ níyà, gbogbo abiyamọ ayé fìyà jẹ́, gbogbo abiyamọ ayé kọ̀yìn sí ẹ. Wọ́n máa fi ẹ́ làkàlàkà. Gbogbo ìbànújẹ́ tí bàbá rí lórí ọmọ ẹ̀ pátápátá, wàá rí ìbànújẹ́ lórí ọmọ bó ti lè wù kó pẹ́ láyé tó, tí ò dẹ̀ ṣú ọ̀pọ̀ máa pẹ́ láyé, ìtorí wèrè tí ìyá ẹ yà, ìwọ náà máa ya wèrè yẹn. Bó ṣe bẹ̀rẹ̀ lára ìyá ẹ̀ náà ni. Ìyábọ̀, wèrè tí ìyá ẹ yà yẹn, bó ṣe bẹ̀rẹ̀ lára ẹ̀ ni, ìwọ náà máa ya wèrè. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Ìyábọ̀ sọ, ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní kàkà kí bàbá máa wá justice, ó ní bàbá ń jà fún wealth. Lẹ́nu olórí burúkú ọmọ yìí, ọmọ aláyà gbígbẹ yìí ẹ́, ọmọ aláyà gbígbẹ yìí tó ṣẹnu gúngùn bíi sí One TV logo. Ẹwẹ́nu ẹ̀ bó ṣe gùn bíi sí One TV logo ẹ́. Olórí burúkú tó yẹ pé wọ́n ní tẹ́ bá súnmọ́ báyìí, ó máa máa mú bí káfúrà ni. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni ní olórí burúkú yìí, social media make me shine, aláyé bàjẹ́. Kí ló mú wọn tó kúrò lọ́dọ̀ Múkàrè? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, kí ló mú tó kúrò lọ́dọ̀ Múkàrè? Olórí burúkú, ó jẹ́ Múkàrè èrú ni. Wọn ò gbọ́ Múkàrè láyé, wọn ò gbọ́ bọ́ wọn. Ó jẹ́ Múkàrè èrú ni. Olórí burúkú, aláàrùn bí káfúrà. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ. Ó ní kí bàbá, kàkà kí bàbá Mohbad máa kó máa jà fún justice. Ẹjọ́, ta ló ń jà fún justice lọ́wọ́lọ́wọ́? Ẹ wo bó ṣe ń parọ́ mọ́ bàbá yìí. Bàbá Mohbad, láti èyí lọ, tẹ́ bá ti ń ṣe show, ẹ máa gbé gbogbo wọn ṣépè. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ó ní kàkà kí bàbá Mohbad máa jà fún justice, ó ní bàbá Mohbad ń jà fún wealth. Wealth. Ṣé lórí burúkú yìí ti gbàgbé ni? Mohbad ò tọ́jú bàbá ẹ̀, and bàbá cannot be bothered. Tí bàbá bá jẹ́ bàbá tó ń jà fún wealth ni, Mohbad á ti ṣe nǹkan fún bàbá ẹ̀, bó jẹ́ nípa ti. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Facebook ni, ẹ jẹ́ ká dúró de Facebook. Abẹ́ ẹ̀gbọ́n wèrè, ẹ jọ, ṣó mọ tí yóò tó fi kọ̀wé ni? Ó sọ pé bàbá Mohbad ń jà fún wealth. Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbọ́, ẹ bá mi ṣàlàyé kínní. Bàbá yìí ń jà fún wealth. Ẹ má gbàgbé pé Mohbad ò dá bàbá yìí lókòwò. Ilé tí bàbá yìí kọ́, inú ibi tó ti ṣú ẹ̀gbà tí Mohbad kú yẹn, bàbá yìí ló fúnra rẹ̀ kọ́. Bàbá yìí ń jà fún wealth. Wọn ò máa tọ́jú bàbá yìí. Wọ́n fún ìyá ní 5 million, wọ́n fún bàbá 20,000. Bàbá yìí ò tún bínú sọ́mọ ẹ̀. Bàbá yìí ń jà fún wealth. Ìgbà tí bàbá wà láyé gan, Mohbad ò tọ́jú ẹ̀. Àwọn àtàṣẹ̀ṣẹ̀ ń tọ́jú bàbá yìí nìyí. Ẹ lọ compare, ẹ lọ compare and contrast ìgbà tí Mohbad wà láyé àti ìgbà tí Mohbad ti kú, kẹ́ wo bí bàbá yẹn ṣe rí.
Abẹ́ gbọ́ mi, ẹ jẹ́ ká compare and contrast ìgbà tí Mohbad wà láyé celebrity àti ìgbà tí Mohbad ti kú. Ẹ wo bí bàbá yẹn ṣe rí. Tí bàbá yẹn bá jẹ́ olójú kòkòrò ni, wọn ò ní máa fún ní condition kan tó náwó fún. Tí bàbá yẹn bá jẹ́ olójú kòkòrò ni, Mohbad á ti ṣe dáadáa fún, á ti ṣe sínú ilé fún gan. Bàbá yìí, bó jẹ́ bójógùn ló máa lò bí àwọn Mohbad ṣe lògùn, bó jẹ́ àfọ̀ṣẹ ni, á ti gbà nǹkan lọ́wọ́ ọmọ yẹn. But he is a contented man. He is contented with whatever Mohbad gave him. He said, and I quote, tó bá jẹ́ bàbá olójú kòkòrò ni, mo fẹ́ quote nǹkan tó sọ ni o. Tí bàbá yìí bá jẹ́ bàbá olójú kòkòrò ni, gbogbo yẹn máa gbọ́ láàárọ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Mo ń dúró. Tí bàbá Mohbad bá jẹ́ olójú kòkòrò ni, ṣé wọ́n ti ìgbà tó kọ́kọ́ ṣe interview fún? Ó sọ sọ lẹ́yìn ìgbà tó ṣe interview tí Mohbad ti kú, ó sọ kiri kan, ó ní Mohbad máa ń fóun lówó díẹ̀díẹ̀. Ó nígbà tó di pé Wùnmí ló máa ń send owó oúnjẹ sóhun, ó lóun dẹ̀ rí pé àrífín ni. Ó lóun sọ fún Mohbad pé tó bá yẹ pé Wùnmí ló máa send owó oúnjẹ fóun, kó má fóun lówó mọ́. Bàbá tó lójú kòkòrò tó dúró ti ogún ọmọ kò ní sọ statement yẹn. Kí Wùnmí máa fún lówó, àyè máa gbà ní kò kí ẹ̀. Wùnmí kò lè bọ́ síta kó sọ pé bàbá yìí ń jà fún ogún. Tí bàbá yìí bá ń jà fún ogún ni bí Ìyábọ̀ olórí burúkú ìṣe sọ, olóbò red flag. Abẹ́ ẹ̀gbọ́n mi, bitterness ẹ̀ orí bàbá Mohbad ló ti ń yọ lójú wa báyìí. Ó ṣe máa ṣe ẹ̀sìn Ìyábọ̀ àfi tọ́lọ́wọ́ bá sí lókè. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí ó sọ, tí bàbá yìí bá jẹ́ olójú kòkòrò sẹ́, bàbá yìí súnmọ́, ó súnmọ́ ọmọ ìjú ìyá Mohbad lọ. Kò ní gbà ìyá Mohbad láyè kó wọnú ayé ọmọ yẹn, kò ní gbà láyè. Bàbá yìí ló máa dá máa jẹ́ kinní yẹn. Ìyábọ̀, ó jẹ́ gbé jẹ́ sẹ́ta ìwọ tó yẹ pé ó ò ní tọ̀rẹ́ lórí ìyá àti bàbá tó bí ẹ. Ìyá ìyá wèrè ni, ìyá ìyá wèrè ni. Okùn tó fi sọ àwọn Biafra ìjọsí ló fi sọ ìyá ìmọ́lẹ̀ ìgbà tó máa kú. Bàbá ẹ ò ní bàbá. Olórí burúkú ọmọ aláyé bàjẹ́ mú kàrè, ó bá yé ẹ̀jẹ̀ jẹ̀ nìní. Kò sẹ́ tó súnmọ́ ẹ tó bá yé ẹ̀jẹ̀. Ọmọ British, Ọlọ́run ló ní kí yẹn strong. Lẹ́nu olórí burúkú ọmọ tí ò lálùbáríkà yìí, olóṣì tí gbogbo ayé fi tó ń fi ring nose sórí mú bí ẹgbẹ́ corner nose ní wèrè fi ring nose orí bí mo mọ̀ ẹgbẹ́ gbogbo èèyàn abájọ náà. Olórí burúkú dàbí bèbí Kingsway. Olóṣì ọmọ, ọmọ tí ò lájẹ́ lára, tí ò lálùbáríkà lára, ó ń gbé jùlẹ̀ ni. Ẹ wo gbogbo àwọn ẹgbẹ́ ti ṣe fíìmù, àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dénú fíìmù tíátà lẹ́ni wọ́n ti ṣe fíìmù, kò rí fíìmù kankan ṣe. Ìwà burúkú ẹ̀yìn náà ni ó máa tì ẹ́ débi pa wọn. Olóṣì. Fagídíjayé olórí burúkú, bó gbé designer fake ní, bó wọṣọ náà lọ́rọ̀ ló máa ràn fún olóṣì aláyébàjẹ́. Ẹ lè rí kó bá ṣọlọ fún Vicky James, ẹ lè rí kó bá ṣọlọ fún Vicky James láyé ẹ. Olóṣì ọmọ tí ò lájẹ lára, aláwìn abájọ tó ṣe ń dún ẹ, tó ń gbé ẹ jùlẹ̀. Olórí burúkú, olóbó ọlọ́yàn ságì, ọyàn wèrè ò lè pass pencil test. Àtòun àti Paul wọn jèrè ara wọn. Olórí burúkú Paul, imú yẹn dàbí, ó dàbí silencer Benz, imú yẹn dàbí silencer Mercedes Benz. Aláyé bàjẹ́ Paul, olórí burúkú. Àwọn awáyé má ṣe rere méjì tó ń kórí burúkú, òṣì àdánù, àkóbá àdábá tó ń kó rọra wọn. Abẹ́ ẹ̀gbọ́n kan tí Ìyábọ̀ sọ ni. Abẹ́ ẹ̀gbọ́n kan tí Ìyábọ̀ sọ. Mo fẹ́ play nǹkan kan fún yín o. Ẹni tó ń blame bàbá Mohbad, ẹ bá mi bi Ìyábọ̀ pé ṣó ti ever pé Wùnmí kó béèrè pé báwo ni Mohbad ṣe kú? Ẹ má gbàgbé pé olórí burúkú ọmọ yìí, just because ó níjà tó jàkù pẹ̀lú Mohbad, sorry, ó níjà tó jàkù pẹ̀lú Naira Marley, wọ́n ní níyàn kú. Ó béèrè pé ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ ẹ̀, báwo ló ṣe kú? The next thing tó ń sọ ni pé Naira Marley àti Sam Larry ló bully ẹ̀. I am not against that. I'm just against you defaming Naira Marley's character because mo rí evidence pé Naira Marley bully ẹ̀. Ẹ bá mi dìyẹn mú. Sam Larry la rí, but yet olórí burúkú ọmọ yìí tó ń jẹ́ Gistlover yìí kò jẹ́ ó bà gbogbo case yẹn jẹ́ fún wa ni.
Fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n wá ń pa làpálàpá. Àwọn tó pa Mohbad, Ìyábọ̀ sọ̀rọ̀ ń pa wọn. Àwọn tó wà nílé, ẹ bá mi bí queen mother àwọn olóṣó, ẹ bá mi bí proprietress Rita Lórí hotel. Ṣé fi ọjọ́ kan pé Wùnmí pé kí ló ṣẹlẹ̀? Wùnmí ló wà pẹ̀lú bọ̀bọ̀ yìí 24 hours, 48 hours, 72 hours. Ẹ bá mi bí olórí burúkú ọmọ awáyé wá. Yábọ̀, èmi àti ẹsẹ̀ àmàjọ mú nǹkan lẹ̀. I swear with my living God. Ẹ bá mi bí olórí burúkú ọmọ ìṣe pé ṣé ó pé Wùnmí jọ́kọ̀ pé ìwọ ló wà pẹ̀lú bọ̀bọ̀ yìí, kí ló pa? The last time I checked, ìgbà wo ló di spokesperson Wùnmí? Ìtorí royalty tó fẹ́ fún ẹ, ẹ ní jèrè òkú ọmọ lẹ máa fi gbé sí àfi tọ́lọ́wọ́ bá sí láyé Ìyábọ̀. Olórí burúkú ọmọ abájọ náà, wọ́n sọ náà, wọ́n náà mú ẹ ní Turkey, wọ́n sọ oríṣiríṣi tó ń ṣe. Aláyé bàjẹ́. Tó bá ṣú ọ̀fun ìgbé ọmọ yẹn síta, gbé síta. Mi ì tí fẹ́ débẹ̀ ni mo ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín lọ? Kí ni mo ń sọ lọ? Ẹ wo bó ṣe ń tag bàbá ẹ. Ẹ bá mi pé wèrè yìí ṣe pé ṣó pe Wùnmí àbí ó pe àwọn tó wà nínú ilé ìjọ yẹn pé kí ló pa Mohbad? Ó rí i pé bàbá yìí ti ń get justice, ó dẹ̀ bọ́ síta, ó sọ pé bàbá ń jà fún ogún ọ̀run abíẹ́. Gbogbo nǹkan tójú bàbá yìí rí láyé, ojú àárí Ìyábọ̀ kò sí bó ṣe lè kó tiẹ̀ lè pẹ́ láyé náà. Wèrè tí because kò sí bó ṣe lè san tó, ó máa ń wà nù family trait ni. Wèrè ìyá ẹ̀ ó máa bọ́ sí lára ẹ̀, àbára ọmọ ẹ̀ obìnrin, àbára ọmọ ọkùnrin. Wèrè ó ń tán nínú ẹbí, wọ́n ti mọ wèrè mọ́nú ẹbí yín sìn. So wèrè yẹn kò ní jẹ́ kó pẹ́ láyé, because tó bá máa pẹ́ láyé ni ò ní wo bàbá ẹ̀ sùsùsùsù. Ìgbà tó rí pé ó ti ń gba, tó ti ń rí love àwọn èèyàn, wá lọ gbélé síta. You are evil from the pit of hell. Abájọ tó ṣe wà lonely, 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 lonely at the top. Kò ṣe gbogbo ẹ tó wà pẹ̀lú ọkùnrin ló ní partner. Ó lonely ẹ pé mi ò mi ì fagídí jayé. Mi sọ pé mo wà married tí mo dẹ̀ wà married. Ó tẹ́ mi lọ́rùn bí ṣe wà. Tó bá yá mi, tí bá ní tí bá ready, máa fọkọ. Ṣùgbọ́n wọ ó wà ní relationship bẹ́ẹ̀ tí ó sì lonely, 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 lonely at the top. Ó ò lè má wà lonely inú relationship yẹn kó máa ṣorí burúkú kiri internet báyìí. You are lonely. You are just faking it. Your life is not worthy of emulation. You are everything that is God, God forbid. Tó bá wá God forbid example of bad, God forbid button, Ìyábọ̀ Òjó ní kẹ́ máa tẹ̀. You are lonely. Nothing is working for you. You are just pretending to be happy. You are not happy. You are sad. Because if you are not sad, you will not come out. When this Baba is getting the love of the public, when this man is getting the love of the public, ìgbà yẹn ló wá bọ́ síta sọ pé bàbá ń jà fógún. Láti ìgbà wo lẹ ti ń sọ? Àní gbogbo nǹkan tó ju bàbá Mohbad rí, gbogbo àìlera ọkàn, gbogbo àìsàn tó ń ṣe bàbá yìí nígbà tó mọ ikú tán, á ṣí Ìyábọ̀. Náà mo fẹ́ play nǹkan kan fún yín. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín ní sùúrù. Yeah. Ṣe mi kó sọ pé bàbá ni ò jẹ́ kó rí justice? Now, ṣé wọ́n ti gbígbà tí mo bá jáde, just because olórí burúkú ọmọ yìí ó ti ní kwanta pẹ̀lú Naira Marley, ó wà wí pé this is the best time. Ṣé wọ́n ti kó sọ? Ó sọ nínú show kíní kan of Island tó máa ń ṣe yẹn. Ó ní, "If I don't like you," ó ní, "I will bully you." Ṣé wọ́n ti kó sọ? Kò mọ̀gbà tó jáde lẹ́nu ẹ̀, èdè náà ni. So definitely ìtòkùn àti Naira Marley ti ní problem. Ó yìí mú Naira Marley sínú. Òun ló fi jẹ́ pé ìgbà tí Wùnmí pé ipe Mohbad ti kú, kó pa òun sílé, kó má pọ̀ òun síta. Ẹ bá mi bí sẹ́ ẹni chip CCTV. Mo sọ fún yín pé Ìyábọ̀ ló wà sẹ́. Ìyábọ̀ ló mú fún chip CCTV sẹ́. Ìyábọ̀ ló mú fún, ọwọ́ ẹ̀ ló wà. Abẹ́ ẹ̀gbọ́n mi, chip CCTV, ọwọ́ Ìyábọ̀ ló wà. Ìjà tó wà sí Naira Marley jà kù, ó wà wò pé ah, opportunity ni. Ẹsẹ̀kẹsẹ̀, kí ni Naira Marley ṣe tẹ́ ẹ̀ sọ pé cancel Naira Marley? Kí ni Naira Marley ṣe tẹ́ ẹ̀ sọ pé cancel Naira Marley? Ẹni kọ́ cancel Zinoleesky, ṣùgbọ́n ẹ̀ celebrate àdúrà. It is your height of hypocrisy for me, ẹ̀yin Nigerians. Àdúrà tó wà ń bẹ̀ nígbà tí Mohbad kú, Ìyábọ̀ ò pé àdúrà lẹ́ni kó bá wa béèrè lọ́wọ́ àdúrà pé kí ló pa Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ṣá. Ìyábọ̀ ò pé àdúrà lẹ́ni pé kí ló pa Mohbad. Àdúrà wà mẹ́ẹ̀bà tí Mohbad kú. Kàkà kí Ìyábọ̀ pé àdúrà, Ìyábọ̀ ń Tẹ̀sán pé kọ́ cancel Naira Marley àti Zinoleesky, ṣùgbọ́n ẹ̀ ń promote Àdúrà, Àdúrà tó mọ nǹkan tó ṣe Mohbad tí ò sọ fún wa. Ṣe rí pé it is your height of hypocrisy for me, Nigerians. Ìyábọ̀ promote Àdúrà tó wà bẹ́ẹ̀ gbàtẹ́gbọ̀n ẹ̀kú tí ò lè sọ fún wa, ṣùgbọ́n Zinoleesky tí ò síbẹ̀, just because transfer the aggression tí Ìyábọ̀ ní sí Naira Marley, ó transfer sí Naira Marley àti gbogbo àwọn tó wà nínú ilé yẹn. Ẹ wá ní cancel Zinoleesky, cancel Mohbad, cancel Naira Marley. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín, because we are not talking about bullying here. Forget it. We are not talking about bullying. Is it because many of these upcoming musicians, wọn ò sọ nǹkan tójú wọn ń rí lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá wọn? It happens everywhere. Ó lè ní gbogbo wọn ẹni títí ẹ dé bá ní bàrà wò. It happens everywhere. Nǹkan tó ń ṣẹlẹ̀ tí Naira Marley ṣe fún Mohbad, ó ń ṣẹlẹ̀ ní gbogbo industry, music industry, Nollywood industry. It's because they are not coming out to talk. Ìyábọ̀ wá sọ pé cancel Naira Marley, ó bully ẹni. Gbogbo wọn ló ń bully ara wọn. Èyí tó bá tó tílẹ̀ bá mọ́ bá ní bàrà wò, gbogbo wọn ló ń ṣe. They cannot just come out to talk because they are scared they are gonna be killed. They are ọ̀ ní fáwọn oníṣẹ́ mọ́. Ẹ wá sọ Naira Marley pé ó bully ẹ, ẹ sọ di bàbàrà. Mi sọ Sam Larry ológun nìyẹn. Ìyá àti ìyá àtẹlẹgùsì, olè apá àtún àtolè apá òsì ló máa fi wọ́n ṣe ìjọ tó bá máa yẹgi fún wọn. Ṣé ń gbọ́ mi ṣá? Mi sọ ti Sam Larry o. Ṣe rí Sam Larry àtẹlẹgùsì, olè apá ọ̀tún, Sam Larry àtẹlẹgùsì, mi sọ ti Sam Larry o. Sam Larry àtẹlẹgùsì, tó bá máa yẹgi fún wọn, olè apá ọ̀tún àti olè apá òsì ló máa fi wọ́n ṣe. I'm talking about Naira Marley and Zinoleesky now. Ìyábọ̀ should make it make sense for us. Àṣé torí Ìyábọ̀, ìjà tó ti jà kù pẹ̀lú Naira Marley, wọ́n ṣe náà mọ́ kú báyìí, cancel Naira Marley, cancel gbogbo yín náà, wá cancel ẹ̀. Ẹ bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ bẹ̀rù gbẹ́gbẹ́gbà tí ò sí nǹkan kan. Naira Marley yìí ló wà bẹ́ẹ̀ fún bọ̀bọ̀ yìí. And let me tell you one thing today, Naira Marley dè ní ó sì ní pèdè pé Mohbad lọ. Ẹ wá ní Ìyábọ̀ wá celebrate Àdúrà, Àdúrà tó yẹ pé kò kọrin rí. Ìyábọ̀.
Ìgbà tí wọ́n ná Mohbad kiri, níbo ni Naira Marley wà?
I detest evil
Ẹ gbàgbé wọn jàre, all of them, they are the same thing, abeg.
Even if you are my family.
Naira Marley ò ṣe pé bàbá kó wá fún ní balance àwọn owó Mohbad. Ó ṣe lọ́n fún Wùmí, ó ṣe lọ́n bá Wùmí ní case.
Even if you are my family.
Ká máa bẹ Naira Marley.
Pé you are evil.
Baba go dey beg Naira Marley, abi, for Mohbad.
I detest evil people.
They must go court.
Passion. Ìyábọ̀ is evil from the pit of hell. Àbẹ́ gbọ́ mi. À ń sọ̀rọ̀ pé yóò kú. Ìyábọ̀ dẹ̀ ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyábọ̀ dẹ̀ ń bọ́ tó dẹ̀ ní cancel Naira Marley, cancel Zinoleesky for what? Àdúrà tí ò kọrin rí. Àdúrà tó yẹ pé kò bá wọn lu ṣẹ̀kẹ̀rẹ̀ rí nínú band Mohbad. Abẹ́ gbọ́ mi, Àdúrà tí ò bá wọn lu ṣẹ̀kẹ̀rẹ̀ rí nínú band Mohbad, Àdúrà yẹn Ìyábọ̀ wá gbé sí tó ní Àdúrà is making us proud. Olú ah, ìka lọmọ yìí. Ṣé rí bí ṣe wà yìí, tó bá di ọ̀la tí n bá rí i pé Ìyábọ̀ ní problem pẹ̀lú èèyàn kan tí ṣe èyí tiẹ̀ tó yìí.
They are promised by modernization. Àdúrà is just doing his job.
Just because they don't like you.
That's what they used to bribe Àdúrà.
That is disadvantage of myself.
They want to start promoting Àdúrà.
I don't do it.
Let's see now.
If I don't like you. Tí bá rí pọ́dọ̀ parun ló ń lọ àbí ọ̀nà tó ń lọ yìí kìíní kan, I will support you. But Àdúrà just, Ìyábọ̀, just because they just want to nail Naira Marley, they just want to nail Baba Mohbad. Ó wá ní ah.
But the Naira Marley you are supporting now, is he innocent?
Abẹ́ gbọ́ mi.
This Bukky Jesse seven.
Àdúrà tí ò kọrin rí, ṣẹ̀kẹ̀rẹ̀ lásán gan, ṣẹ̀kẹ̀rẹ̀ lásán gan, Àdúrà ò lórí inú band yẹn. Ìyábọ̀ wá gbé fọ́tò Àdúrà, ó wá ní Àdúrà is making us proud. Ìyábọ̀ ò ní ṣe oríire. Ìgbà tí Mohbad ń kọrin gan, ó máa celebrate Mohbad, Mohbad tó ń kọrin tọ́lọ́ fún lórin. Ìyábọ̀, gbogbo intention ẹ, Ọlọ́run máa cut ẹ short. Gbogbo ìgbìmọ̀ ẹ, gbogbo èrò ẹ lórí Àṣọwọ̀n àti Naira Marley ti ń jà, wọn jẹ́ kí gbogbo Nigerians mọ̀. Just because she came out pretending she wants to fight for Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack Naira Marley. Wọ́n fi Wùnmí sílẹ̀, wọ́n jẹ́ kí Wùnmí kó máa yan fanda. Gbogbo Nigerians face Naira Marley. Èdè wá di olórí burúkú ńjọ́ kan. Abẹ́gbọ́, abẹ́gbọ́, èdè wá di olórí burúkú ńjọ́ kan. Ó wá sọ pé ṣé Naira Marley tóun ti ń wá tipẹ́, ó máa ń gbégbó fáwọn ọmọ òun, ó máa ń rán àwọn ọmọ òun nígbó, ó ní àwọn biological children òun àtàwọn ọmọ tóun adopt. Ẹ̀yin tẹ́ ń dó ọmọ ẹ̀, ẹ máa kàn dó kẹ́ máa gbé sílẹ̀ ni o. Bí Wùnmí ṣe ṣe lélẹ́yìn máa ṣe ṣe o. Ìyábọ̀ ti ṣe irú ìyá ọkọ tó máa jẹ́ o. Àgbẹ̀ òrí ni nínú gbogbo àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ àti Ife, àti Kate, àti Fatia, àwọn ọmọ Mercy, àwọn ọmọ gbogbo àwọn ọmọ yẹn. Ó ipá ọmọ ẹnìkan ló ṣorí burúkú nu wọn. Ọmọ ẹ ló ń tó ń gbé jùlẹ̀. Ọmọ ẹ ló dàbí old mama yọngí nínú gbogbo wọn. Ọmọ ẹ ni, because òwú tí ìyá gbọ́n lọ́wọ́ máa wọn. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ hold on. TikTok ń dá wa láàmú gan. Jẹ́ láìkẹ́. Àbí kan tí mo sọ yẹn yìí? It is only in Nigeria tó jẹ́ pé tó pa Mohbad, Ìyábọ̀ ń celebrate ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, Ìyábọ̀ ń celebrate ẹ̀ tó pa Mohbad. Ṣùgbọ́n ní mo tún ti bẹ̀rẹ̀, mo tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀. TikTok tún ti bẹ̀rẹ̀.
Ah, thank God though, this time she doesn't call flagging again. Ah, Papa no ṣe o. Papa no ṣe o. Na the phone, na the phone wey she dey use, phone tó ń lò.
Mo fẹ́ play kankan fún yín. Mo bọ̀.
Let me put you on the bigger screen so that people can see comment. One minute. Let me put you on the other screen. You cannot see comment here.
Ẹ jẹ́ ká dúró de Facebook, ká dúró de TikTok. Wọ́n tún ti flag ẹ̀ down.
Ah, flag.
Like, come on. Nǹkan tí mo fẹ́ kọ́ ni mo fẹ́ play kankan fún yín, but sis, ẹ bá ń wò mí.
Bukky. Ah, Bukky.
Ẹ bá mi send ilé ìtẹ́ send yìí.
Bukky.
Kò sọ̀rọ̀ ń bẹ́, ó dàbí, I think it's just 2 minutes video.
Ẹ kàn fún wọn lọ́wọ́ ni ẹ make wọn feel happy bí pé bóyá wọ́n ní mind láti flag yìí.
Pé Mohbad ṣàlàyé gbogbo nǹkan fóun.
Should I pause it?
Ẹ bá mi send ẹ̀.
Should I stop it?
I dey come.
Ẹ bá mi send ẹ̀, sis.
Mo fẹ́ gbé ẹ sí this.
Ẹ bá ń wò mí. Ẹni tẹ́ bá ń wò mí, ẹ bá mi send, because this is a 2-minute video. Èyí tí mo ní 2 minutes ni. Yeah. Tá bá ti 100, máa bẹ̀rẹ̀ lórí TikTok and then máa lọ sí, because I don't want to come online again. Tí Instagram bá ti lọ, then I will come back.
When I'm coming, I will call you.
Ẹ ṣáà ẹ keep it locked. We continue from where we stop.
Train station.
Continue. Because mo fẹ́ ṣe another third time. Ṣé ti yẹn? Tí Instagram bá ti tán, then we stop and we continue from where we stop tomorrow. And just keep it locked on my page, yeah? Ṣe máa pé nínú mi advertise pé mo ń bọ̀ níta. I just came out, so just ẹ tan notification yín sílẹ̀ so that tá bá ti bọ́ta, ẹ lè. Okay, mo fẹ́ play kankan fún yín.
Ah, na wá o, ló ṣẹlẹ̀ náà.
Ẹ wo lórí burúkú.
I was like, call him. He didn't pick. But I called. So, and we start talking. I said, "What's going on with you? Are you still with, what's really happening?" So he started telling me, Baba, you know all those stories. Now I said, "Listen, we are going for London and we get
Ṣé ń gbé lórí burúkú? Ṣé ń gbé lórí burúkú? Ṣé ń gbé lórí burúkú? Paul ó lóun pe Mohbad, ó lóun béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló wà. Paul said, and I quote, ó ní Mohbad told him a lot of stories.
Show. We got a show in Greece, have a European tour.
Ṣọkọ ṣọkọ lélẹ̀, ṣọkọ lélẹ̀,
Opportunities,
ṣọkọ lélẹ̀.
Opportunities.
Kó tó Stop me your fuckery. Mohbad has been going abroad. Daddy Freeze. Ṣẹ́rí, full video ni mo fẹ́ wá play fún yín tí bá tún padà wá.
Ah, the life went off. Eh? Golden Stone. Everybody tap on the screen. Everybody, let's tap on the screen.
Ẹ̀gbọ́n mi, ìwọ sọ pé o ò ka ọ̀rọ̀ ẹ̀kọ́ olórí burúkú Ìyábọ̀ àwáyé má ṣe rere. Ó wá ń blame bàbá Mohbad. Ṣọ́rọ̀ ògùn là ń sọ yìí àbí kí ni nǹkan tó
It's not loud though. It's not loud though. Is it like that? Very long.
Ṣe ìgbà tọmọ yẹn sọ fún wọn pé tó ń sọ gbogbo worries ẹ̀ fún wọn.
Better, now it's better.
Ẹ wo òyìnbó tí olórí burúkú awáyé má ṣe eré bọ́ọ̀lù sọ. Àdé, ẹ wo. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Mi fẹ́ padà sí Instagram because mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Ṣé ti yẹn? I'll come out tomorrow afternoon. If you don't see me, you don't see me. Ṣé ń gbọ́ mi?
Facebook ò ṣe é.
I'll see you tomorrow. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká máa lọ because Instagram ti lọ and battery ti ń tán. I have to go now. Thank you so much for tuning in. God bless you. We are gonna do full video tomorrow. Ṣé ti gbọ́? Is it tomorrow? Yeah. Baba, keep supporting Baba. Baba appreciate you also very much. Keep supporting him. God bless you.
Papariano, Should we play it from the beginning?
Ẹ ṣé, mo dúpẹ́. I'll come and play his voice tomorrow. I'll see tomorrow.
Papi, are you there?
God bless you.
Can you hear me?
I love you. One love. Keep us together. God bless you. Bye bye. Bye.
All right, play it, play it. Go on.
Bye. On YouTube.
Okay, let her finish first. Ó máa drop kó tó di pa play.
I love you all. Bye bye. Love you. See you.
Okay, let's. Yeah.
Abọ́lẹ̀ tún rù ní Bódìjà ni.
Okay. So let's listen to it from the beginning. You know, we just enter from the middle. Okay. I will try to, or Papa should try to interpret. Oh yeah, Facebook now.
I want to say a very big thank you to everyone for your participation. And I want to assure you that our, sorry, I went to the wrong page. I want to assure you all watching me this morning that our efforts will not go in vain in Jesus' mighty name. I can assure you that there's an adage that says, Ọlọ́run support, Ọlọ́run dúró níbi ìbàjẹ́. Our efforts, our sleepless nights to make sure justice prevail will never go in vain in the mighty name of Jesus. I want to say a very many Nigerians, they would have lost hope regarding our journey into justice for Mohbad. But Ọlọ́run tí ò sí ní ìdí ìkà, Ọlọ́run tí ò sí níbi ìbàjẹ́, he said no, he's gonna get it for us. And Jehovah will give us that strength to keep pushing, to keep moving until we get that justice We desperately crave for. And it will come to pass. I've told you all, please never give up. It can be frustrating. It can be depressing. There is light at the end of the tunnel. There is always light at the end of the tunnel. And I've told you all, it can be very, very, it's going to be a very lengthy journey because history is going to be made with this Mohbad justice for Mohbad. It has never happened before. Àpagbé ló máa ń pa àwọn ọmọ wa. But with Mohbad's case, history is going to be made. And for history to be made, it's going to be a long and lengthy journey. And a bumpy one, I've told you all. So we have to manage it till we get justice. Am I communicating? Thank you so much. Yeah, without much ado, without me wasting your time, let's go straight into why I'm here this afternoon, this morning. But ẹ jẹ́ kí n sáré play ìpolówó wa. Sorry. I have a lot of topics that I have standing there.
Mo ń bọ̀.
But mo kàn ń ṣe tí Mohbad yìí just to keep people updates and láti má jẹ́ kí people lose hope about getting justice. Am I communicating? So when I want to talk about something, don't be telling me, "Talk about Mohbad, talk about Mohbad." No! This is my page. I appreciate you all. I respect your support. But don't come on my page to control me, please.
Mi ì mọ̀ nǹkan tó máa ń ṣàwọn èèyàn wa náà ẹ̀ tẹ̀ fílẹ̀.
Because many people watching on social media, many social media followers, they are gullibles. I keep on saying it.
They do the same thing with me too. They will come
Ẹ má máa control ẹ̀, òun ló mọ̀ nǹkan tó fẹ́ sọ.
Social media.
Talk about Mohbad, talk about Mohbad. I mean,
Baba play fún yín. But we still have a long way to go.
they want Together. Imagine.
Baba never called Elegushi to bully him.
We are bloggers. Bloggers carry any news, do whatsoever they want to do.
Olórí burúkú ni ẹ́.
So please.
Olórí burúkú ni ẹ́. I'm
There's no need of forwarding it. That this one is cool. Let's listen. We want to listen for the beginning.
Àfìgbà tó fojú mọ̀.
Even
Àfìgbà tí bàbá ọmọ finally fojú mọ̀.
Kemi Olunloyo, they do it.
Ìgbà tí bàbá ṣe interview pẹ̀lú Oyinmomo, bàbá said,
Underestimate Talk about Mohbad. Play Mohbad song. Play Mohbad song.
Bàbá sọ pé àlè ló pa ọmọ mi. Ẹ bá mi gbé Elégùṣì, ọba ẹlẹ́pọ̀ shot put. Ṣé òun ni àlè tó pa Mohbad ni? Bàbá never mention his name. Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá yìí, for crying out loud. Why are you so biased in your investigation to bring the people that killed Mohbad to book? Why tẹ́ wá biased pẹ̀lú investigation yìí? Wọ́n wá gbé petition fún yín. Did you make your investigation? Baba never mention Elegushi's name. Bàbá sọ pé àlè ló pa ọmọ mi. Ẹ bá mi gbé Elegushi, ẹlẹ́pọ̀n shot put, olóko shot put. Ẹ mọ shot put, ẹ Google shot put, bó ṣe máa ń rí ni. Because when I was in school, mo máa ń ju shot put.
Elégùṣì yóò gbádùn.
I love it a lot. It's one of my sports. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo wà ní school, mo máa ń ju shot put. Nǹkan tí mo ṣe mọ shot put nìyẹn. Elégùṣì olóko shot put, ẹlẹ́kẹ̀ puff puff, ẹlẹ́kẹ̀ egg roll. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Bàbá Mohbad said, and I quote, bàbá ní àlè ló pa ọmọ mi. Ṣé Elégùṣì làlè ni tó sọ pé bàbá ń cyberbully òun? The only place bàbá mentioned his name was ìgbà tí Oyinmọmọ béèrè pé báwo ni tí ọba Elégùṣì ṣe wá jẹ́. Bàbá said, and I quote, bàbá sọ pé mi ì rí wọn rí o, mo dẹ̀ ní parọ́ mọ́ wọn. Oyinmọmọ sọ pé so kí ló dé tẹ́ ṣe wá ń dárúkọ wọn? Bàbá said, and I quote, Instagram ti fẹ́ lọ, a máa dúró dè wọ́n. Instagram ti fẹ́ lọ, ẹ jẹ́ ká dúró dè Instagram.
Ẹ̀ ń forward ẹ̀.
Èébú ò kì í dùn.
Okay.
Tá a bá sọ lórí
Má sọ̀rọ̀ ẹ̀ lọ́nà, jẹ́ káwọn èèyàn jẹ́ kó máa sọ̀rọ̀ ẹ̀ lọ.
Instagram ti fẹ́ lọ, ẹ jẹ́ ká fẹ́ Instagram.
Yeah, ṣá just freestyle.
Okay.
Nigerians with good heart. Interest àti gorí ẹ̀ náà. No be wrong. Why can't we just think? Forget that Muideen is a gambler. Why can't we just think about what he said? Ilé tó kọ́ fún mi ó ti gbà, kò fún mi níwèé ilé. Àgbàlá Gabriel ti gbàyàwó lọ́wọ́ mi. Have we made our findings? Am I communicating? Elegushi did not block this petition for the past 8 months. Sorry, TikTok just hang me. Tough. Am I communicating? We were shouting, we were talking, we were making videos, asking him to come and defend this petition. He never did. On the 27th of July, Mohbad put a petition across to the police because while he was having his video shoot with Zlatan, Sam Larry came into that video shoot scene to attack Mohbad with cutlass, with guns, and while they were there, Sam Larry was telling Mohbad, Sam Larry and his boys, they were telling Mohbad that it was Elegushi that sent them to come and take his life. Mohbad managed to escape. Now let us read. This is the petition. I'm going to be reading it again. The Assistant Inspector of Police, the Nigeria Police Force, First Criminal Investigation Department Annex, Alagbon, Lagos, Ikoyi. On the 27th of June 2003, petition of threat to life, malicious damage of properties valued the sum of 5 million naira, assault, occasioning harm, occasioning harm. So that was not the first time of attacking Mohbad. They have been occasioning attacking him and harming him. Am I communicating? That is not the point of contention. Oppression and conduct. Oppression and conduct likely to cause breach of peace against Sam Larry Elegushi, Elele, Obele, and others. Am I communicating? Against Sam Larry Elegushi, Elele, Obele, and others. Am I communicating? Now, this is the petition. I of above name and address, a law-abiding citizen and a musician, bring to your notice the assault and threat to my life by the above named person. On the 25th of June 2023, while I was having a video shoot with another artist named Zlatan Ibile, the above mentioned person, numbering about 15 people, 15 people went to distract Mohbad while he was having his shoot. Am I communicating? 1 minute. Yeah. The premise, the above mentioned persons numbering about 15 led by Sam Larry Elegushi invaded the premises with dangerous arms such as guns, cutlasses, etc. Where I was shooting video and scattered the whole process of the shooting. Damage the equipment I was using for the shooting, valued about 5 million naira. And they started threatening my life, which in the process they became violent and assaulted me, which I sustained injuries. Which I sustained injuries, but narrowly escaped. Attached to this petition is the said pictures. Please, if anybody that put out this petition, anybody that put out Mohbad's petition, if they have the pictures that Mohbad attached to the petition, please can you send it to us, please? Now, because Mohbad said he attached pictures. I sustained injuries and narrowly escaped. Attached to this petition is the said pictures. Total amount I paid for the shooting they have destroyed in 8 million naira, For reasons best known to them, which till date, they are still threatening to kill me if they see me. So I call on your good office to save my life from the above mentioned persons to bring them to book. Am I communicating? They sent this petition to Alagbon. Alagbon did not say anything about it. Alagbon did not invite them. Who is Elegushi that cannot be touched? Who is Elegushi that cannot be charged to court? Who is Elegushi that cannot be questioned? Who is Elegushi that cannot be challenged about this petition? But instead of the Nigerian police to make a move about it, probably if they have made a move about this, Mohbad will still be with us today. May his beautiful soul rest in everlasting peace. He would have been with us today. The Nigerian police would have saved us from all these shenanigans. Instead, reverse was the case. Just because Elegushi is a friend to some of these top people in the police, they decided to throw Mohbad's petition under the carpet. Am I communicating? They did not speak about it. The police did not invite anybody. Mohbad did not follow up. We never knew, maybe Mohbad followed up and they refused to ignore him. Because I'm going to give you an example this morning. Baba Mohbad petitioned Darosha in this same in Panti that Darosha embalmed Mohbad even before Baba Mohbad was told that his son was dead. Darosha had already embalmed him, put a salt on his chest. Now Baba Mohbad petitioned Darosha. On getting to Panti, let me shock you. It was this same police. Immediately they released Darosha. They lied on Baba. The police told Baba that they were going to get back to Baba. Up till today, Baba told them, "I want to go to court.
Kí ló sọ, Paparano?
Let us go to court." The police is still trying to persuade Baba not to take them to court. Baba said, "I don't care if it is my mother that embalmed Mohbad. Let them go to court." Am I communicating? But the police was pleading on behalf of Darosha that Baba should not take it to court. That they said it was Adura that embalmed Mohbad. But they wanted to use Adura, thinking Baba will change his mind. But Baba Mohbad said, "Even if it is my mother, I want us to go to court." Let me now shock you. Up till today, the police have not called Baba back. The police told Baba to go, that they will call Baba back regarding going to court. Up till today, they did not call Baba back to tell him, "Okay, we are going to court." They left the petition like that.
Now, the problem I'm having is that I put this
Am I communicating? Now, that is not the bone of contention. The bone of contention is Mohbad gave this petition to the police. Yeah? Mohbad put this petition to the police. We don't know. Maybe Mohbad followed up. But I'm very sure Mohbad followed up. But they just decided to keep him short. Now, olórí burúkú ọba akẹ́tọ́, olóko short put. Ṣé ń gbọ́ mi? Mo ò lè bú èbú lóyìnbó. Kọ́ má bàa mú péjì wálẹ̀. Àyè màmá bú èbú náà nà. Mo ń bọ̀. Now, olórí burúkú ọba akẹ́tọ́, olóko short put. He now wrote a petition. Elegushi, ó ṣùọ̀ fún ẹ lóò korúkọ ẹ̀sìn níjọ́ Sunday yẹn. Elegushi, ó ṣùọ̀ fún ìyá ẹ lóò korúkọ ẹ̀sìn níjọ́ Sunday yẹn. Mo ń bọ̀. I want to read this petition. The same Alagbon that Mohbad took petition to, and they ignored it. The same Alagbon Mohbad took petition to, and they ignored it. Elegushi now have the effrontery to take the same petition to them. Ẹ jẹ́ kí n ka petition Elegushi fún yín. The Assistant Inspector General of Police, Police Criminal Investigation Department Annex, the same place Mohbad wrote his petition to, and they ignored it. That was the same place Elegushi took his petition to. Let me read it. Mr. Aloba Joseph Oluwabamiwo, letter of invitation. The First Criminal Investigation Department Annex, Lagos, is investigating a case of cyberbullying. Ẹ jẹ́ kí n mú bẹ́ẹ̀, mo fẹ́ jot gbogbo nǹkan tó sọ sílẹ̀ kí n wá kà fún yín. Mo ń bọ̀. Elegushi, mo ń bọ̀, mo fẹ́ analyse nǹkan kan fún yín. Yeah. Let me read it for you, then we will define it. The First Criminal Investigation Department Annex, Lagos, is investigating a case of cyberbullying, cyberstalking, and criminal defamation in which the need to obtain certain clarification from you has become imperative. Ní nǹkan tó kọ síbẹ̀ yẹn. It is requested that you kindly report at First Criminal Investigation Department Annex, Alagbon, Ikoyi, Lagos on Monday. Ṣé ẹ gbọ́ mi? I'm not going to read the rest of the petition. Yeah? But the three things Elegushi petitioned Baba about is cyberbullying, cyberstalking, and criminal defamation. Now let's go down to it. Cyberbullying. If you have a dictionary with you, you can Google it. Cyberbullying. Yeah. Now, according to my dictionary here, yeah, cyberbullying means the use of electronic communication to bully a person, typically by sending messages of an intimidating or threatening nature. Am I communicating? Facebook is rolling. Just wait. Cyberbullying again is the use of electronic communication to bully a person, typically by sending messages of an intimidating or threatening nature. Children may be reluctant to admit to being the victims of bullying. Now let's talk about the bullying. Now my question is, who is bullying who?
I don't know.
According to this interpreter of cyberbullying, he said sending a message. The last time I checked, Baba never called Elegushi to bully him. Elegushi, olórí burúkú ni ẹ́. Olórí burúkú ni ẹ́. I'm saying it with my full chest. Elegushi, olórí burúkú ni ẹ́. Àfìgbà tó fojú wọn. Àfìgbà tí bàbá ọmọ finally fojú wọn. Ìgbà tí bàbá ṣe interview pẹ̀lú Oyinmọmọ, bàbá said, and I quote. Bàbá sọ pé àlè ló pa ọmọ mi. Ẹ bá mi gbé Elégùṣì, ọba ẹlẹ́pọ̀ shot put. Ṣé òun ni àlè tó pa Mohbad ni? Bàbá never mention his name. Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá yìí, for crying out loud. Why are you so biased in your investigation to bring the people that killed Mohbad to book? Why tẹ́ wá biased pẹ̀lú investigation yìí? Wọ́n wá gbé petition fún yín. Did you make your investigation? Baba never mention Elégùṣì's name. Bàbá sọ pé àlè ló pa ọmọ mi. Ẹ bá mi gbé Elégùṣì ẹlẹ́pọ̀ shot put, olóko shot put. Ẹ mọ shot put, ẹ Google shot put bó ṣe máa ń rí ni. Because when I was in school, mo máa ń ju shot put. I love it a lot. It's one of my sports. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo wà ní school, mo máa ń ju shot put. Nǹkan tí mo ṣe mọ shot put nìyẹn. Elégùṣì olóko shot put, ẹlẹ́kẹ̀ puff puff, ẹlẹ́kẹ̀ egg roll. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Bàbá Mohbad said, and I quote, bàbá ní àlè ló pa ọmọ mi. Ṣé Wa jẹ́. Bàbá said, and I quote, bàbá sọ pé mi ì rí wọn rí o, mo ò dẹ̀ ní parọ́ mọ́ wọn. Oyinmomo sọ pé, so kí ló dé tẹ̀ ṣe wá ń dárúkọ wọn? Bàbá said, and I quote, Instagram ti fẹ́ lọ, a máa dúró dè wọ́n. Instagram ti fẹ́ lọ, ẹ jẹ́ ká dúró de Instagram. Èébú ò kì í dùn tá a bá sọ lóyìnbó. Ṣé ń gbọ́? Instagram ti fẹ́ lọ, ẹ jẹ́ ká send Instagram. Yeah. Ṣé ń gbọ́? Instagram ti fẹ́ lọ, ẹ jẹ́ ká send Instagram, ẹ jẹ́ ká share Instagram. Mo ń bọ̀.
Má break o, mo ṣe ra ẹ̀ ni.
Yeah, I know I'm very early this morning. I wanted to come out. I wanted to. Ẹ má bínú. Just because
Sorry, laptop mi mo ti play tẹ́lẹ̀.
Ẹ má bínú, a máa ń dúró dera wa bíbá yìí. À ń kọjú, kò sí nǹkan tá a fẹ́ kọjú fún. A máa ń dúró dera wa ni. Yeah. Ẹ má bínú sí mi o. Ẹ yẹ ká sáré dúró de Instagram. Yeah. Àgbọ̀ nǹkan tí bàbá sọ lọ́dọ̀ Oyinmọmọ, ó jẹ́ kí n máa play ẹ̀ ni. Ìgbà tí Oyinmọmọ béèrè lọ́wọ́ bàbá, ó ní báwo wá ní ti Elégùṣì? Bàbá ní mo ò mọ̀ rí, mi ìdẹ̀ ní parọ́ mọ́yàn. Oyinmọmọ wá sọ pé báwo lẹ ṣe wá ń dárúkọ ẹ̀? Bàbá sọ pé the only way táwọn fi ń dárúkọ ẹ̀ ni pé òun lọ́mọ yẹn kọ sí petition. The only place tí bàbá ti dárúkọ Elégùṣì yẹn, bàbá ní Elégùṣì ni Mohbad kọ sí petition ipe wọ́n ń lé òun kiri, wọ́n ní kó wá pa òun. Ẹjọ́, ṣé bàbá sọ pé Elégùṣì ló ní ọmọ ni? Ṣé bàbá sọ pé, bàbá lè tún sọ pé wọn ò kí ń kẹtọ́, wọn ò kí ń kẹtọ́ nílé alọ́ba, bó tiẹ̀ jẹ́ pọ́ bá kẹtọ́ lẹ́lẹ́gùṣì? Ṣé bàbá dárúkọ ẹ̀? Pit of hell, Elégùṣì, you are evil from the pit of hell. Ìtorí ìyá ọba ni mo ṣe ń wò ṣe fún Elégùṣì. Bàbá ò dárúkọ ẹ. Tó bá jẹ́ pé gbogbo agbára tó lò tó fi ní kọ́ lọ kọ́ petition bàbá lánàá, tó bá jẹ́ pé gbogbo agbára yẹn ló lò, Elégùṣì, ló fi dáhùn sí petition Mohbad, kò wá ràgàbò Mohbad, kò lè dùn mí fún yín. Ìgbà tó yẹ kó ọba gbé ọba bẹ́gibẹ́gi ni gbogbo yín, ọba bẹ́gibẹ́gi, political ọba ni gbogbo yín. Ẹ lè sọ pé kígi tún bẹ̀yẹ, kígi tún mọ́ omi omi, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Olórí ibú ni gbogbo yín. Elégùṣì ẹlẹ́pọ̀ olóko short put mọ́ wò ó ṣe fún ẹ̀ torí ìyá ọba ni. Tó bá yẹ pé gbogbo akitiyan yẹn ló gbé ló fi answer sí petition Mohbad, kó wá ràgàbó, kó protect ọmọ yẹn just because Mohbad had mentioned your name. If I were you then, I will protect that boy because oh my pé petition yìí máa jáde síta. Ọlọ́run á bá mi kẹ́ ẹ tó mú petition tó jù síta fún wa. Ó mà sá gbogbo eré yẹn, ṣùgbọ́n bàtọ́ tó petition bàbá, ó kára mọ́, ó kára sí kì mọ́. Now, ẹ bá mi dìyẹn mú. Bàbá ò dárúkọ ẹ̀, nǹkan tí mo fẹ́ establish yẹn. So ó ní bàbá cyberbully òun. Mo ti ka definition cyberbully fún yín. Another thing he said was bàbá was cyber stalking him. Let us read the definition of cyber stalking. Ẹ jẹ́ kí n wá cyber stalking yẹn. Cyber stalking tó tún kọ sínú petition.
Wàhálà, wàhálà, wàhálà.
The repeated use of electronic communication to harass or frighten someone, for example, by threatening, sending threatening emails. The repeated use of electronic communication to harass or frighten someone. Now, ẹ bá mi sọ, ibo ni bàbá ti continually harass olórí burúkú Elégùṣì? Ibo ló ti continually frighten Elégùṣì? Instead, reverse was the case. Elégùṣì, sórí nǹkan tó kọ fún bàbá yìí, olórí burúkú ìwà àtàwọn support. Bàbá is continually harassing or frightening you. Ìwọ àtàwọn olórí burúkú ìyàwó ẹ, baby mama ẹ àti àwọn group ẹ, àwọn ló constantly attack bàbá ẹ, tó tiẹ̀ jẹ́ pé ó ń pè kan ní ó máa bàjẹ́, ó máa ṣorí burúkú. Èyí tó ti bàjẹ́ táyé ò yẹ tó bá máa sọ fún wọn pé ó máa mú lágbájá lẹ́yìn. You are.
No. Ẹ má bínú. Please bear with me, TikTok tó ti hàn. Petition yẹn tí mo bá send petition yẹn, àwọn ọlọ́pàá ti pè pé, à kábíyèsí o, ọmọ ìkọ orúkọ yín sí o, kí ni ká ṣe? Ẹ jọ, ìgbà tó lè ti rí pé ọmọ yẹn kọ orúkọ sí yẹn, ṣèbó jẹ́ kó cease fire ni. 2 months after, wọ́n pa ọmọ yẹn. Ọlọ́pàá ò dẹ̀ tún lọ síbi tó ti pa ọmọ yẹn kó ṣe investigation. They threw it under the carpet. Bàbá tó wá complain, it saddens my heart. Ó ṣe pé Nàìjíríà ò lè ṣoríire mọ́. No, abẹ́ gbọ́ mi, in a sane country, ẹ wá mú bàbá tọmọ ẹ kú, tí ò lẹ́jẹ̀ lọ́rùn, tí ò sí bẹ́ẹ̀, bàbá tó jìyà jìyà lórí ọmọ ẹ̀, ẹ tọmọ kú fún, ẹ tún fẹ́ fọwọ́ ọlá gbá lójú, ẹ tún fẹ́ ọ̀pẹ́ ẹsẹ̀, ẹ tún ọ̀pẹ́ ẹsẹ̀ Elégùṣì. Gbogbo nǹkan tó kọ fún bàbá yìí, àwọn olórí burúkú group tó dá sílẹ̀, àwọn ló ń ṣe kinní fún bàbá yìí. Àwọn ló máa stalk ẹ̀, àwọn ló máa bully ẹ̀. Kò sí nǹkan tó ń ṣe fún bàbá yìí. Bàbá yóò máa sọ̀rọ̀, bàbá yóò máa petition ẹ̀, kò petition ìyàwó ẹ̀. Elégùṣì ló lò. Tó bá jẹ́ láyé wàsábì ní Elégùṣì lò, sack without pay ló jẹ́ kó ṣe fún, because ó jẹ́ kí solicitor ẹ̀ sọ fún ẹ pé don't let us petition him. Ṣùgbọ́n ìtorí nǹkan tẹ fẹ́ cover, you went ahead to petition the poor man that is still grieving. Odidi ọmọ ló sọnù. Elégùṣì, gbàdúrà kí ọmọ ṣọ́kú mọ́ ẹ lórí, kò wo bó ṣe ń rí. Ọmọ kú fún bàbá yìí. Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ àwa tẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ tẹ́ support bàbá yìí, ẹ mọ̀ kí bàbá yìí gan ti para ẹ̀ ní high blood pressure every day. Mo sọ fún yín, there is a lot of things you are not supposed to be coming online to talk about. Health bàbá yẹn ò pé tí ò bá ṣe Ọlọ́run. Did you see us coming out to talk about it? Bàbá yìí sọ odidi ọmọ nù. Elegushi, you think what you need to support him with is to petition him and take him to Alagbon. Elegushi, gbogbo ṣẹ̀dá ẹ̀ ò ní ṣoríire. Elegushi, tó bá ti ń lù tó ti ń dún fún ẹ, kò ní dún fún ẹ mọ́. Eku ò ní ké. Elegushi, tó bá ti ń wúre, ò ní sọ̀rẹ̀. Àdàbí tó bá mọ̀ nípa kú Mohbad. Nǹkan tó ṣe fún bàbá ẹ̀, nǹkan tó ṣe fún ọmọ, ó tún wá fẹ́ ṣe fún bàbá. Elégùṣì, òun á jẹ́ níyà. Gbogbo àwọn àpapọ̀ alálẹ̀ ní kàtẹ́ wá jẹ́ níyà. Elégùṣì, àfi tọ́wọ́ ẹ bá mọ̀. Ìkànnì ẹ, you are evil from the pit of freaking hell. Ìkànnì ẹ, ẹ tó bá rí ẹ tí ò bá sá tòbí á gbé ni. You all will come online to pretend as if you are nice. Olórí burúkú ni gbogbo yín. That's why I don't like all of you. Abusing power. O ti gbàgbé pé Ọlọ́run tó fi ẹ́ sílẹ̀, wọ́n ní ogún ọmọ, ogún ọmọ òtọ́ ló ń pa lọ́dún. Kẹ́ Elégùṣì, níwájú Zerubbabel bàbá, ó máa parun tiwọn tiwọn ni. If you don't leave that man alone, Elégùṣì, ó máa parun tiwọn tiwọn ni. Olórí burúkú. Bàbá baby, bàbá baby, bàbá baby finally fojú wọn. Wọ́n dálé ló pa ọmọ. Ó sọ̀rọ̀ cyber stalking, defamation of character. Lọ bá mi gbé ibi tí bàbá ti defame character ẹ̀. Lọ bá mi gbé ibi tí bàbá ti cyber bully ẹ̀. Lọ bá mi gbé ibi tí bàbá ti stalk ẹ̀ kiri. Yà daft. Ìgbà tó bá ti ń tọrọ perfume lọ́wọ́ pásítọ̀ tó náà, wàá ponú. Ẹ̀yin olórí burúkú, just call my name and I will be there. You see their faces everywhere. They have no iota of respect. You see the airport. Elégùṣì, tí bá dé Nàìjíríà náà ní 10, tó o bá pẹ̀lú àwọn tó fẹ́ wá jẹ́ red carpet fún mi pẹ̀lú petition, ò ní kúre. Olórí burúkú. Ṣé o lè pa kọ́nà àwọn ọmọ ẹ̀? Ṣé kọ́nà àwọn ọmọ ẹ̀ lè fò ṣánlẹ̀ kan kú láì mọ̀dí kó má wà? Ó wá ní bàbá ń dárúkọ ẹ̀. Bàbá tó yẹ pé ó sọ tí gbogbo wa gbọ́, ó ní mi ìmọ̀ wọn rí o. The only thing tí mo kàn mọ́ pé ọmọ mi korúkọ Elégùṣì sínú petition. Ó wá ní bàbá, ó wá kọ gbogbo òyìnbó lórí burúkú. Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ tó bẹ́ẹ̀ kọ petition yìí. Ọlọ́pàá tó mú lọ fún kò ní dá fún wọn. Ó wá kọ cyberbully, cyber stalking and criminal defamation. Tó jẹ́ pé ta ló ti lọ gbé ọkùnrin abájọ náà lára ẹ̀ tó bí gba ọmọ tó fi gbogbo ẹ̀ lóbìnrin. Ṣe bá ọmọ ló máa gbà lọ́wọ́ àlè ẹ̀ tó yẹ kó pa ni? Bẹ́ẹ̀ ṣe pa ọmọ èyí ṣe fẹ́ pa bàbá ẹ̀. Ó dòdì, àwa tó máa pa máa pọ̀ kó tó pa bàbá ẹ̀. Ó di Elégùṣì, àwa tó máa.
Kí ló ń wá níbẹ̀ yẹn lánàá? Ṣe bó sọ pé ọmọ Sam Larry ẹ fẹ́ lọ, ẹ fi pẹ̀lẹ́ ẹ lè fẹ́ tó ẹ amicably. You are joking. Ìwọ tó ti mọ̀ nǹkan tó ń bọ̀ fún ẹ, Elégùṣì, tó yẹ pé mọ̀ nǹkan tó ń bọ̀ fún ẹ, wàá ṣẹ̀ sí, wàá ṣe yẹ̀yẹ́ ẹ, wàá ṣẹ̀ sí, wàá ṣẹ̀ sí àgbáyé. Traditional ruler kọ́kọ́ tí ì ṣẹ̀ sí àgbáyé rí. Elégùṣì, wàá ṣẹ̀ sí àgbáyé tó bá mọ̀ nǹkan tó ń bọ̀ fún ẹ. Àbólóṣì ni ẹ. Ṣe bó sọ pé òun mọ Sam Larry? Elégùṣì, kí ni Sam Larry lọ ṣe bẹ̀rẹ̀ lánàá? O kọ́ orúkọ Sam Larry sí bẹ̀rẹ̀ náà. Kí ni Sam Larry lọ ẹ fẹ́ lọ ṣe ń bò kẹlẹ? Wọn bí bàbá Mohbad dá. Ṣe fẹ́ gbọ́? Bàbá Mohbad kan ló pe àwa ká tó ṣe justice for Mohbad. And mo ti sọ fún yín, I'm a V blogger, I'm a blogger. We talk about what is happening online. Bàbá Mohbad kan ló sọ fẹ́mi kí n tó dá sí ọ̀rọ̀ ẹ̀. Wọn dẹ bàbá mi dẹ tí ì rí bàbá Mohbad tó wá sọ pé ẹ má jẹ́ ká bàbá Mohbad ò tiẹ̀ ní sọ́nà tó. Bàbá Mohbad ọmọ Èkìtì ni. Tẹ bá fi pẹ́ fẹ́ lọ ṣe under G settling, ẹ̀ ń ṣe èrè. Settling ta lè ṣe ni pé kí Wùnmí ṣe DNA, kó dẹ̀ sọ nǹkan tó pa Mohbad fún wa. Ìyẹn nìkan la fi lè lọ sí round table ká lọ dialogue. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, Elégùṣì, ṣe bó sọ pé òun mọ Sam Larry ni? Kí ni Sam Larry wá ṣe ń bẹ̀yẹn lánàá? Ìwọ náà ó gbé agbádá pẹ̀lẹ́kùn ẹ pẹ̀lú kó ẹ tó dàbí shot put yẹn. Ẹ̀yin sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ̀yin ìjòyè tẹ bá ọ Elégùṣì lọ sí Alágbọ̀n lánàá yẹn, ẹ bọ́ síbí báyìí. Àwẹ̀ kí ló gbójúlé tó fi ṣe bí ọlọ́ba? Ọ̀pá ò já lẹ̀kẹ̀ lójú ẹ rí. Ọ̀pá, ọ̀pá o, ọ̀pá o, ọ̀pá máa ń já lẹ̀kẹ̀. Ṣẹlẹ̀ yẹn, ẹ̀yin olóyè tẹ́ ẹ̀ lọ kiri yẹn, tẹ́ pé tó bá ti mọ́tò tẹ́ ẹ̀ níṣẹ́, tẹ́ ẹ̀ lè gbé Elégùṣì ọba yìí níbi tó ti ń gbọ́, tó bá ti débẹ̀ máa gbọ́. Where is the evidence? Evidence lọ wá. Where is the evidence? Why are you so desperate about evidence? Tí bá tún rí ẹ̀yin àjọ tẹ̀tẹ̀lé Elégùṣì, ẹ̀yin olóyè tẹ́ máa kó aṣọ fún kan, tẹ́ máa ti sáré dé police station. Tí bá tún rí yín, igi la máa fi já gbogbo lẹ̀kẹ́ ẹsẹ̀ yín yẹn. Ilẹ̀kẹ́ ẹsẹ̀ àti ilẹ̀kẹ́ ọwọ́ yẹn máa ń já dànù fún yín ni. Ilẹ̀kẹ́ tí ò ságbára burú, tí ò ságbára mẹ́, tágbára bá wà mẹ́. A lot of people wọ́n sọ pé wọ́n wá fi bàbá sílẹ̀ on bail. Àwọn èèyàn wá sọ pé ṣé bàbá ṣẹ̀ ni tó fi wọ́n sílẹ̀ on bail? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín bó ṣe máa ń work ní Nàìjíríà. Elégùṣì accuse bàbá. Ìgbà tí bàbá débẹ̀, bàbá náà mú oríṣiríṣi jáde, because wọ́n bi bàbá pé kí ló tí bàbá tó ṣe ń dárúkọ ẹ̀. Bàbá lòun ò sọ pé ó ṣe kankan. Bàbá ní ibi tóun ti dárúkọ. Ṣé ń gbọ́ mi? Bàbá dẹ̀ print ibi tó ti competition f'Elégùṣì tí ò dáhùn, bàbá mú jáde. Ṣé ń gbọ́ mi? Bàbá mú ibi tó ti competition, bàbá mú fọlọ́pàá yẹn. Bàbá dẹ̀ tún lọ gbé ibi tí Sam Larry ti sọ pé all stations settled, all case closed. Bàbá mú yẹn náà fún wọn with many other supporting evidence. Ó wá bọ́ lọ́wọ́ lórí burúkú wọn. Wọn ò tí ì dá Johnson. Wọ́n ní kí bàbá máa lọ. Ká sọ pé Elégùṣì fẹ́ gbé ẹjọ́ yẹn lọ sí court, wọn ò ní gba bail. Nǹkan tó ṣe ti Dàróṣà nìyẹn, ṣe yẹ yín? Because bàbá, ṣe ń gbọ́ mi? Ìtorí bàbá fẹ́ lọ sí court nípa ti Dàróṣà ni wọ́n ṣe gba bail Dàróṣà, tó fi jẹ́ kí Dàróṣà máa lọ ipe, because wọ́n lọ court. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ti ju sábẹ́ carpet, wọn sọ̀rọ̀ ń pa ẹ̀. Now, nǹkan tó yẹ kó gba bàbá on bail ni pé wọn ò tí ì decide. Àwọn ọlọ́pàá yẹn sọ pé àwọn fẹ́ investigate, because bàbá náà ti kó evidence sílẹ̀. Bó tẹ̀ jẹ́ pé bàbá ò dárúkọ ẹ̀, bàbá ti kó evidence. Reason táwọn bàbá fún àwọn ọlọ́pàá ní evidence, reason táwọn fi dárúkọ ẹ̀. So because they are still investigating, àwọn ọlọ́pàá yẹn said, and I quote, wọ́n gbọ́dọ̀ bail bàbá. Ṣòtì èyí sọ nǹkan tó fi wà lórí bail yẹn tó yẹ pé lánàá yẹn Elégùṣì sọ pé ká lọ sí court ni, wọn ò ní bail bàbá, wọ́n máa fi bàbá lẹ̀ with tó ní wà on bail. But because ọlọ́pàá yìí sọ pé àwọn investigate lọ́sẹ̀ ní kí bàbá wà on bail, because according to them, tó bá ní kí wọ́n wà on bail, wọ́n máa ní kó má bàa sá lọ. Bàbá ò lọ bí kankan, ẹ bá fi kú lè kó lọ bí kankan until ṣé kan tí mo sọ yẹn yín. Then concerning àwọn tó ń sọ pé ẹ ó jẹ́ káwọn bàbá team náà kọ́ ti petition, no. When they go high, we go low. When they go low, we go high. We are not in competition with anybody. I want you all to bear that in mind. We are not in competition, but that doesn't mean nothing is going on behind the scene. We don't have to come out to tell you everything all the time. We are not daft. Wahab Shittu is not daft. Am I With them. Àwa ni a gbé ẹjọ́ wá fún gbogbo ayé pé a fẹ́ mọ nǹkan tó pa ọmọ wa. So we are not gonna go down. We are not pigs like them. And we go into mud with them. We are educated people. We are intelligent people. We are calculated. Ṣé ń gbọ́ mi? A fẹ́ jẹ́ káwọn kó gbogbo nǹkan tó fẹ́ fi jà síta náà ni. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? So please don't be angry with Baba. A lot is going on behind the scene. Mo sọ fún yín, wọ́n ti gbé oríṣiríṣi wọlé, àwọn jọ́ọ̀jì náà ń ṣe tiwọn. So Baba is not just keeping quiet. A lot is going on behind the scene and you will see it. Ojú yín lè máa fi rí wọn ní wáyà kankan ní ìwà tì lórúkọ Jésù. Ṣe ti gbọ́ mi? So èèyàn kan sọ pé Elégùṣì olóko pamọ́lẹ́kún. Ṣé ń gbọ́ mi? Àti rí pé once in a month náà fẹ́ máa ṣe inquest just to frustrate us, and we are not gonna go down with that. No, there is a place called High Court. Ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn, ibẹ̀ la máa eventually lọ, but we are just waiting for just a bit of thing. Ṣé kan tí mo sọ yẹn? So please be patient with Baba and don't let us insult them. They are really trying. Uncle Muyiwa is trying. Wahab Shitu is trying. Baba is trying. So please bear with them. They are not. Photo. Yeah. Yeah. Oh. Yeah. Ẹ ní sùúrù fún mi, ṣe gbọ́? Mo fẹ́ kà nǹkankan. Ẹ bá mi pé olórí burúkú yìí. Yeah. Ẹ bá mi tag àwọn yíyan kó wá síbí báyìí. Ẹ jọ. Yeah. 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 Ìyábọ̀ Òjó put something up on her page some few days fún yín, ṣe ti gbọ́? Olórí burúkú abájọ náà ti yẹ ìyá wèrè. Ó sọ pé from the actress of Ìyábọ̀ Òjó, ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní, "I cried day and night." Olórí burúkú, òkè lórí ọmọ ẹ̀ tó ń dó kiri, òkè lórí ọmọ ẹ̀ tó ti fògbò ṣàbàṣà láàrin àwọn musician ní Nàìjíríà. Olóṣì. Ó ní, "I cried the day and night I started Mohbad's movement with my sweat and blood." Olóṣì, what sweat and blood? Ó ní, "I started Mohbad's movement with my sweat and blood." She started Mohbad's movement with her sweat and blood because ó ti ní counter pẹ̀lú Naira Marley. Ṣé ń gbọ́ mi? Tí àwa ò mọ̀ bó ṣe rí pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ báyìí, ó nọwọ́ gan ni òun àti olórí búkọ aláyé aláyé àwáyé má ṣe rere Gistlover. Wọ́n attach ikú Mohbad, wọ́n attach ẹ̀ mọ́ Naira Marley. Ṣé ń gbọ́ mi? Ó ní TikTok mo ń dúró dè. Ẹ jẹ́ kí n kà á fún yín kẹ́ lè gbọ́, ká lè continue láti bẹ̀. Ṣé ń gbọ́? YouTube, ẹ má bínú o. Yeah. Ṣé ń gbọ́ mi? Well done, TikTok, well done. Wọ́n ti come back. Ẹ wọ́n flag wa ni, so a ti come back. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ ká máa lọ. Máa padà wá sọ ètò kù. I'm not gonna be telling you date tí bá máa jáde. Ṣó ti yé yín? Yeah, because I'm not gonna be telling you. Just keep it locked with my sweat and blood. I spent my time, money, energy and soul. I had to back down because, and I go, I had to back down because his biological father was engrossed in fighting for wealth instead of justice. Ìyábọ̀, Ìsìnkú ò ní ṣoríire, o ò ní jèrè iṣẹ́ ọwọ́ Ìyábọ̀, o ò tún rálùyọ lùmọ́ lórúkọ Jésù. Ipe o parọ́ mọ́ bàbá Ìyábọ̀. Àjọ náà tọ́jú ọ̀fìfẹ́ tó pè ẹ́ lájẹ́, tó pè yín lájẹ́. Abẹ́ ẹ̀gbọ́n kan tó sọ, ó ní kí bàbá, kàkà kí bàbá Mohbad máa wá justice, Ìyábọ̀, lẹ́nu ẹ, ò ní ṣí oríire. Ìyábọ̀, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Ìyábọ̀, gbogbo abiyamọ ayé kẹ̀yìn sí ẹ, ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà. Ìyábọ̀, ipe o parọ́ mọ́ bàbá ilé ni tó sọ pé bàbá yìí kàkà kó wá justice, ó ń jà fún wealth. Ìyábọ̀, ọ̀run á jẹ́ níyà, gbogbo abiyamọ yá fìyà jẹ́, gbogbo abiyamọ yá kọ̀yìn sí ẹ, wọ́n máa fi ẹ́ làkàlàkà. Ìyábọ̀, wèrè tí ìyá ẹ̀yà yẹn bó ṣe bẹ̀rẹ̀ lára ẹ̀ ni ìwọ náà máa ya wèrè. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Ìyábọ̀ sọ, ẹ̀gbọ́n nǹkan tó sọ, ó ní kàkà kí bàbá máa wá justice, ó ní bàbá ń jà fún wealth. Lẹ́nu olórí burúkú ọmọ yìí, ọmọ aláyà gbígbẹ yìí, ẹ́ ọmọ aláyà gbígbẹ yìí tó ṣẹnu gúngùn bíi sí One TV logo. Ẹ wẹ́nu ẹ̀ bó ṣe gùn bíi sí One TV logo. Ẹ́ olórí burúkú tó yẹ pé wọ́n olórí burúkú, ó jẹ́ múkàrẹ̀ èrú ni, wọn ò gbọ́ múkàrẹ̀ láyé, wọn ò gbọ́ bọ́ wọn. Ó jẹ́ múkàrẹ̀ èrú ni, olórí burúkú, aláàrùn bíi káfúrà. Abẹ́gbọ́n kan tó sọ, ó ní kí bàbá, kàkà kí bàbá Mohbad máa kó máa jà fún justice. Ẹjọ́, ta ló ń jà fún justice lọ́wọ́lọ́wọ́? Ẹ wo bó ṣe ń parọ́ mọ́ bàbá yìí. Bàbá Mohbad, láti èyí lọ, lẹ́ bá ti ń ṣe show, ẹ máa gbé gbogbo wọn ṣépè. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ó ní kàkà kí bàbá Mohbad máa jà fún justice, ó ní bàbá Mohbad ń jà fún wealth. Wealth ṣé lórí burúkú yìí ti gbàgbé ni? Mohbad ò tọ́jú bàbá ẹ̀, and bàbá cannot be bothered. Tí bàbá bá jẹ́ bàbá tó ń jà pé yóò tó fi kọ̀rọ̀ ẹ́ ni. Ó sọ pé bàbá Mohbad ń jà fún wealth. Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbọ́, ẹ bá mi ṣàlàyé kínní. Bàbá yìí ń jà fún wealth. Ẹ bá gbàgbé pé Mohbad ò dá bàbá yìí lókòwò. Ilé tí bàbá yìí kọ́ inú bí pàtí tó ti ṣú ẹ̀gbà tí Mohbad kú yẹn, bàbá yìí ló fúnra rẹ̀ kọ́. Bàbá yìí ń jà fún wealth. Wọn ò bá tọ́jú bàbá yìí. Wọ́n fún ìyá ní 5 million, wọ́n fún bàbá ní 20,000. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká compare and contrast ìgbà tí Mohbad wà láyé, celebrity, àti ìgbà tí Mohbad ti kú. Ẹ wo bí bàbá yẹn ṣe rí. Tí bàbá yẹn bá jẹ́ olójú kòkòrò ni, wọn ò ní máa fún ní condition kan tó náwó fún. Tí bàbá yẹn bá jẹ́ olójú kòkòrò ni, Mohbad á ti ṣe dáadáa fún, á ti ṣe sínú ilé fún gan. Bàbá yìí, bó jẹ́ bójógùn ló máa lò bí àwọn Mohbad ṣe lògùn, bó jẹ́ àfọ̀ṣẹ ni, á ti gbà nǹkan lọ́wọ́ yẹn. But he is a contented man. He is contented with whatever Mohbad gave him. Tí bàbá Mohbad bá jẹ́ olójú kòkòrò ni, ṣé wọ́n ti ìgbà tó kọ́kọ́ ṣe interview fún, ó sọ sọ lẹ́yìn ìgbà tó ṣe interview tí Mohbad ti kú, ó sọ kíní kan, ó ní Mohbad máa ń fóun lówó díẹ̀díẹ̀. Ó nígbà tó di pé Wùmí ló máa ń send owó oúnjẹ sóhun, ó lóun lè rí pé àrífín ni. Ó lóun sọ fún Mohbad pé tó bá yẹ pé Wùmí ló máa send owó oúnjẹ fóun, kó má fóun lówó mọ́. Bàbá tó lójú kòkòrò tó dúró ti ogún ọmọ kò ní sọ statement yẹn. Kí Wùmí máa fún lówó, àyè máa gbà ní kò kí ẹ̀. Wùmí kò lè bọ́ síta. Tí bàbá yìí bá jẹ́ olójú kòkòrò sẹ́, bàbá yìí súnmọ́, ó súnmọ́ ọmọ ìjù ìyá Mohbad lọ. Kò ní gbà ìyá Mohbad láyè kó wọnú ayé ọmọ yẹn, kò ní gbà láyè. Bàbá yìí ló máa dá máa jẹ́ kínní yẹn. Ìyábọ̀, ó jẹ́ ìgbé jẹ́ sẹ́sà. Ìwọ tó jẹ́ pé ó ò ní tọ̀rẹ́ lórí ìyá àti bàbá tó bí ẹ, ìyá ẹ̀yà wèrè ni, ìyá ẹ̀yà wèrè ni. Okùn tó fi sọ àwọn Biafra ń jọ sí lọ́ fi sọ ìyá ìmọ́lẹ̀ ìgbà tó máa kú. Bàbá ẹ ò ní bàbá, olórí burúkú, ọmọ aláyé bàjẹ́, mú kàrè ọba ayé ẹ̀jẹ̀jẹ̀ ni kò fẹ́. Abẹ́gbọ́n nǹkan tó sọ ni, ó ní bàbá ń fight fún ogún lẹ́nu olórí burúkú ọmọ tí ò lálùbáríkà yìí, olóṣì tí gbogbo ayé fi tó ń fi ring nose sórí imú bí ẹgbẹ́ corner nose ní wèrè fi ring nose orí bí mo mọ̀ ẹgbẹ́ gbogbo yẹn abájọ náà. Olórí burúkú dàbí bèbí Kingsway, olóṣì ọmọ, ọmọ tí ò lájẹ́ lára, tí ò lálùbáríkà lára, ó ń gbé fagídí jayé. Olórí burúkú, bó gbé designer fake ní, bó wọṣọ náà lọ́rọ̀ ló máa wọn fún olóṣì aláyébàjẹ́. Ẹ lè rí kó bá ṣọlọ fún Vicky James, ẹ lè rí kó bá ṣọlọ fún Vicky James láyé ẹ. Olóṣì ọmọ tí ò lájẹ́ lára, aláwìn abájọ tó ṣe ń dún ẹ, tó ń gbé ẹ jùlẹ̀. Olórí burúkú, olóbó ọlọ́yàn sáàkì ọyàn wòye ò lè pass pencil test. Àtọwọ́ àti Paul wọn jèrè ara wọn. Olórí burúkú Paul, imú yẹn dàbí, ó dàbí silencer Benz.
Larry ló bully ẹ̀. I am not against that. I'm just against you defaming Naira Marley's character because mo ò rí evidence wípé Naira Marley bully ẹ̀. Ẹ bá mi dìé mú Sam Larry la rí, but yet olórí burúkú ọmọ yìí tó ń jẹ́ Gistlover yìí kò jẹ́ ó bà gbogbo case yẹn jẹ́ fún wa ni. Wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n wá pa làpálàpá. Àwọn tó pa Mohbad, Ìyábọ̀ sọ̀rọ̀ pa wọn. Àwọn tó wà nílé, ẹ bá mi bí queen mother àwọn olóṣó, ẹ bá mi bí proprietress Rita Lọ́rí Hotel, ṣó fi ọjọ́ kan pé Wùmí pé kí ló ṣẹlẹ̀? Wùmí ló wà pẹ̀lú bọ̀bọ̀ yìí 24 hours, 48 hours, 72 hours. Ẹ bá mi bí olórí burúkú ọmọ wáyé wá. Yábọ̀, èmi àti ẹsẹ̀ àmàjọ mú nǹkan lẹ̀. I swear with my living God. Ẹ bá mi bí olórí burúkú ọmọ ìṣe pé ṣé ó pé Wùmí jọkọ̀ pé ìwọ ló wà pẹ̀lú bọ̀bọ̀ yìí, kí ló pa? The last time I checked, ìgbà wọ́n sọ oríṣiríṣi tó ń ṣe aláyé bàjẹ́. Tó bá ṣú ọ̀fọ̀ ìgbé ọmọ yẹn síta, gbé síta. Mi ì tí fẹ́ débẹ̀ ni mo ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yìí lọ? Kí ni mo ń sọ lọ? Ẹ wo bó ṣe ń tag bàbá ẹ. Ẹ bá mi pé wèrè yìí ṣe pé ṣó pé Wùmí àbí ó pé àwọn tó wà nínú ilé ìjọ yẹn pé kí ló pa Mohbad? Ó rí i pé bàbá yìí ti ń get justice, ó dẹ̀ bọ́ síta, ó sọ pé bàbá ń jà fún ogún ọ̀run abíẹ́. Gbogbo nǹkan tójú bàbá yìí rí láyé, ojú àárí Ìyábọ̀. Kò sí bó ṣe lè kó tiẹ̀ lè pẹ́ láyé náà wèrè tí ìyá, because kò sí bó ṣe lè san tó, ó máa ń wà nù family trait ni. Wèrè ìyá ẹ̀ ó máa bọ́ sí lára ẹ̀, àbára ọmọ ẹ̀ obìnrin, àbára ọmọ ọkùnrin. Wèrè ó ń tán nínú ẹbí, wọ́n ti mọ wèrè mọ́nú ẹbí yín sìn. So wèrè yẹn kò ní jẹ́ kó pẹ́ láyé, because tó bá máa pẹ́ láyé ni ò ní wo bàbá ẹ̀ sùsùsùsù. Ìgbà tó rí pé ó ti ń gba, tó ti ń rí love àwọn èèyàn, wá lọ gbélé síta. You are evil from the pit of hell. Abájọ tó ṣe wà lonely, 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 lonely at the top. Kò ṣe gbogbo ẹni tó wà pẹ̀lú ọkùnrin ló ní partner. Olóńlì ètò rẹ̀ pé mi ì fagídí jayé. Mi sọ pé mo wà married tí mo jẹ́ wà married, ó tẹ́ mi lọ́rùn bí ṣe wà. Tó bá yá mi, tí bá ní tí bá ready, máa fọkọ̀. Ṣùgbọ́n wọ́n ó wà ní relationship bẹ́ẹ̀ tí ó sì lonely, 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 lonely at the top. Ó ò lè má wà lonely nínú relationship yẹn kó máa ṣorí burúkú kiri internet báyìí. You are lonely. You are just faking it. Your life is not worthy of emulation. You are everything that is God, God forbid. Tó bá wá God forbid exam public. When this man is getting the love of the public, ìgbà yẹn ni wàá bọ́ síta sọ pé bàbá ń jà fógún. Láti ìgbà wo lẹ ti ń sọ? Àní gbogbo nǹkan tójú bàbá Mohbad rí, gbogbo àìlera ọkàn, gbogbo àìsàn tó ṣe bàbá yìí nígbà tó mọ ikú tán, á ṣí ẹ̀ Ìyábọ̀. Náà mo fẹ́ play nǹkan kan fún yín. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín ní sùúrù. Yeah. Ṣe ẹ kó sọ pé bàbá ni ò jẹ́ kó rí justice? Now, ṣé wọ́n ti gbọ́dọ̀ tí mo bá jáde, just because olórí burúkú ọmọ yìí ó ti ní kwanta pẹ̀lú Naira Marley, ó wà wí pé this is the best time. Ṣé wọ́n ti kó sọ? Ó sọ nínú show kíní kan of Island tó máa ń ṣe yẹn. Ó ní, "If I don't like you," ó ní, "I will bully you." Ṣé wọ́n ti kó sọ? Kò mọ̀gbà tó jáde lẹ́nu ẹ̀, èdè náà ni. So definitely ìtòwọ́ àti Naira Marley ti ní problem. Ó yìí mú Naira Marley sínú òun ló fi jẹ́ pé ìgbà tí Wùmí pè é ipe mo fẹ́ chip CCTV sẹ́, Ìyábọ̀ lọ mú fún ọwọ́ ẹ̀ ló wà. Abẹ́ ẹ̀gbọ́n mi, chip CCTV ọwọ́ Ìyábọ̀ ló wà. Ìjà tó wà tí Naira Marley jà kù, ó wà wò pé ah, opportunity ni. Ẹsẹ̀kẹsẹ̀, kí ni Naira Marley ṣe tẹ́ ẹ̀ sọ pé cancel Naira Marley? Kí ni Naira Marley ṣe tẹ́ ẹ̀ sọ pé cancel Naira Marley? Ẹni kọ́ cancel Zinoleesky, ṣùgbọ́n ẹ̀ celebrate àdúrà. It is your height of hypocrisy for me, ẹ̀yin Nigerians. Àdúrà tó wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi ṣá, Ìyábọ̀ ò pe àdúrà lẹ́yìn pé kí ló pa Mohbad. Àdúrà wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Kàkà kí Ìyábọ̀ pe àdúrà, Ìyábọ̀ celebrate àdúrà, ó ń gbé orin àdúrà. Ẹ̀jẹ̀ ní kọ́ cancel Zinoleesky. Ṣé Zinoleesky wà ń bẹ̀ nígbà tí Mohbad kú? Ṣé Naira Marley wà ń bẹ̀ nígbà tí Mohbad kú? Tẹ̀sán pé kọ́ cancel Naira Marley àti Zinoleesky, ṣùgbọ́n ẹ promote àdúrà, àdúrà tó mọ nǹkan tó ṣe Mohbad tí ò sọ fún wa. Ṣe rí pé it is your height of hypocrisy for me, Nigerians. Ìyábọ̀ promote àdúrà tó wà bẹ́ẹ̀ gbàtẹ́gbọ̀n ẹ̀kú tí ò lè sọ fún wa, ṣùgbọ́n Zinoleesky tí ò síbẹ̀, just because transferred aggression tí Ìyábọ̀ ní sí Naira Marley, ó transfer sí Naira Marley àti gbogbo àwọn tó wà nínú ilé ẹ̀.
Ẹ wá ní cancel Zinoleesky, cancel Mohbad, cancel Naira Marley. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Because you are not talking about bullying here. Ó lè ní gbogbo wọn ẹni tí tiẹ̀ dé bá ní bàrà wò. It happens everywhere. Nǹkan tó ń ṣẹlẹ̀ tí Naira Marley ṣe fún Mohbad, ó ń ṣẹlẹ̀ ní gbogbo industry, music industry, Nollywood industry. It's because they are not coming out to talk. Ìyábọ̀ wá sọ pé cancel Naira Marley, ó bully ẹni. Gbogbo wọn ló ń bully ara wọn. Èyí tó bá tó sílẹ̀ bá mọ́ bá ní bàrà wò. Gbogbo wọn ló ń ṣe. They cannot just come out to talk because they are scared. They are gonna be killed. They are ọ̀ ní fáwọn oníṣẹ́ mọ́. Ẹ wá sọ Naira Marley pé ó bully ẹ, ẹ sọ di bàbàrà. Mi sọ Sam Larry o, ó lè apá ọ̀tún. Sam Larry àtẹlẹgùsì, mi sọ Sam Larry o. Sam Larry àtẹlẹgùsì tó bá máa yẹgi fún wọn, ó lè apá ọ̀tún àti ó lè apá òsì lọ́ máa fi wọ́n ṣe. I'm talking about Naira Marley and Zinoleesky now. Ìyábọ̀ should make it make sense for us. Àṣé torí Ìyábọ̀, ìjà tó ti jà kù pẹ̀lú Naira Marley, wọ́n ṣe náà mọ́ kú báyìí, cancel Naira Marley, cancel, gbogbo yín náà wá cancel ẹ̀. Ẹ bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ bẹ̀rù gbẹ́gbẹ́ ìgbà tí ò sí nǹkan kan. Naira Marley yìí ló wà bẹ́ẹ̀ fún bọ̀bọ̀ yìí. And let me tell you one thing today, Naira Marley dè ní ó sì ní pèlè pé Mohbad lọ. Ẹ wá ní Ìyábọ̀ my family. Ìjọ tí bá ti rí pé you are evil, I move away from you. I detest evil people with passion. Ìyábọ̀ is evil from the pit of hell. Abẹ́ ẹ̀gbọ́n mi, à ń sọ̀rọ̀ pé yóò kú. Ìyábọ̀ dẹ̀ ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyábọ̀ dẹ̀ ń bọ́ tó dẹ̀ ní cancel Naira Marley, cancel Zinoleesky for what? Àdúrà tí ò kọrin rí, àdúrà tó yẹ pé kò bá wọn lu ṣẹ̀kẹ̀rẹ̀ rí nínú bá. Abẹ́ ẹ̀gbọ́n mi, àdúrà tí ò bá wọn lu ṣẹ̀kẹ̀rẹ̀ rí nínú band Mohbad, àdúrà yẹn Ìyábọ̀ wá gbé sí tó ní àdúrà is making us proud. Olú ah, ìkàlọ́mọ yìí. Ṣé níbi ṣe wà yìí, tó bá di ọ̀la tí n bá rí i pé Ìyábọ̀ ní problem pẹ̀lú èèyàn kan tí ṣe èyí tiẹ̀ tó yìí, ìyẹn ò ní kí n má sòótọ́ ọ̀rọ̀. But ṣé kí nǹkan tó ń pa many of these people nìyẹn? Just because they don't like you, they want to support evil. That is disadvantage of myself. I don't do it even if I don't like you. Tí n bá rí pọ́nà parun ló ń lọ àbí ọ̀nà tó lọ yìí kìíní kan, I will support you. But àdúrà just Ìyábọ̀, just because they just want to nail Naira, ṣẹ̀kẹ̀rẹ̀ lásán gan, àdúrà ò lórí inú band yẹn. Ìyábọ̀ wá gbé fọ́tò àdúrà, ó wá ní àdúrà is making us proud. Ìyábọ̀ ò ní ṣoríire. Ìgbà tí Mohbad ń kọrin gan, ó máa celebrate Mohbad. Mohbad tó ń kọrin tọ́lọ́ ń fún lórin. Ìyábọ̀, gbogbo intention ẹ, Ọlọ́run máa cut ẹ short. Gbogbo ìgbìmọ̀ ẹ, gbogbo èrò ẹ lórí bàbá Mohbad, Ọlọ́run máa cut ẹ short. Mo ti sọ fún ẹ, pósí tó ra yẹn, lọ sí Paul síbẹ̀, lọ sọ pé kọ́ bẹ́ẹ̀ mú dání títí tí Paul máa fi kúkọ sí síbẹ̀. Ẹ̀yin olórí burúkú jàtijàti náà, kí ni mo fẹ́ fàyọ? Àṣọwọ̀n àti Naira Marley ti ń jà, wọn jẹ́ kí gbogbo Nàìjíríà sí mọ̀. Just because she came out pretending she wants to fight for Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack Naira Marley. Èdè wá di olórí burúkú ńjọ́ kan, ó wá sọ pé ṣé Naira Marley tóun ti ń wá tipẹ́, ó máa ń gbégbó fáwọn ọmọ òun, ó máa ń rán àwọn ọmọ òun nígbó, ó ní àwọn biological children òun àtàwọn ọmọ tóun adopt. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń dó ọmọ ẹ̀, ẹ máa kàn dó kẹ́ máa gbé sílẹ̀ ni o. Bí Wùnmí ṣe ṣe lélẹ́yìn máa ṣe ṣe o. Ìyábọ̀ ti ṣó irú ìyá ọkọ tó máa jẹ́ o. Àgbẹ̀ òrí ni nínú gbogbo àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ àti Ife, àti Kate, àti Fatia, àwọn ọmọ Mercy, àwọn ọmọ gbogbo àwọn ọmọ ẹ, ó yí pé ọmọ ẹnìkan ló ṣorí burúkú nu wọn. Ọmọ ẹ ló ń tó ń gbé jùlẹ̀, ọmọ ẹ ló dàbí old mama yọngí nínú gbogbo wọn. Ọmọ ẹ ní because òwú tí ìyá gbọ́n lọ́wọ́ máa wọn. Mo ń bọ̀. Mo ń bọ̀, hold on. TikTok ń dà wá láàmú gan. Ǹjẹ́ láìkẹ́. Àbí kan tí mo sọ yẹn yìí? It is only in Nigeria tó jẹ́ pé ẹni tó pa Mohbad, Ìyábọ̀ celebrate ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, Ìyábọ̀ celebrate ẹni tó pa Mohbad. Ṣùgbọ́n ní kí ni tó ti bẹ̀rẹ̀? Kí ni tó ti bẹ̀rẹ̀? Ó tún ti bẹ̀rẹ̀. Yeah.
De Facebook. Ká dúró de TikTok. Wọ́n tún ti flag it down. Yeah. TikTok, come online, come online. Nǹkan tí mo fẹ́ kọ́ ni mo fẹ́ play nǹkan kan fún yín, but sis, tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tí tẹ bá ń wò mí, ẹni tẹ bá ń wò mí, ẹ bá mi send, because this is a 2-minute video. Èyí tí mo ní 2 minutes ni. Yeah. Tá bá ti 100, máa bẹ̀rẹ̀ lórí TikTok. Àdèmọ̀ máa lọ sí because I don't want to come online again. Tí Instagram bá ti lọ, then I will come back. Ẹ ṣáà ẹ keep it locked. We continue from where we stop. We'll continue. Because mo fẹ́ ṣe another third time. Ṣé ti yẹn? Tí Instagram bá ti tán, then we stop and we continue from where we stop tomorrow.
Is the one in your
And just keep it locked on my page, yeah?
So I called him, he didn't pick. Finally, he said, so, and we start talking. I said, "What's going on with you? Are you still with, what's really happening?" So he started telling me, Baba, you know all those stories. I said, "Listen, we are going for London and we get
Ṣé ẹ gbọ́ lórí burúkú? Ṣé ẹ gbọ́ lórí burúkú? Ṣé ẹ gbọ́ lórí burúkú Paul? Please. Paul sọ pé òun pe Mohbad. Ó lóun bá Mohbad sọ̀rọ̀. Ó ní Mohbad told me a lot of story. Ẹ wo bí wèrè ṣe rí. Ó dàbí prison toilet Kirikiri. Mo ń bọ̀.
If I didn't go back to London or UK, I don't even know whether all this, because I think.
Oh, so you were the one that took him to the show in the UK.
Yes. So I think all thing when they see all the, because after the UK,
You go abroad.
He has been going abroad, Daddy Freeze. Only ring light is sọnù. Daddy Freeze, only ring light is sọnù. Mohbad has been going abroad. Stop me your fuckery. Mohbad has been going abroad. Daddy Freeze. Ṣẹ́rí, full video ni mo fẹ́ wá play fún yín tí bá tún padà wá. Instagram ti tán. Instagram ti tán. Mohbad told him a lot of things that is happening to him, but he refused to spill it out. Olórí burúkú, orí jẹgẹjẹgẹ, ó dàbí prison toilet Kirikiri. Ẹ wo bó ṣe rí jágajàga, ẹ wo bí prison toilet Kirikiri ṣe máa ń rí. Ẹ wo bó ṣe rí yamayama. Ẹ lè imagine prison toilet Kirikiri bó ṣe máa rí, bí Paul ṣe rí gbọ́. Ìwọ tí Mohbad sọ fún gbogbo nǹkan tó ń go through. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ìwọ sọ pé o ò ka ọ̀rọ̀ ẹ̀kún. Olórí burúkú Ìyábọ̀, awáyé má ṣe rere. Ó wá ń blame bàbá Mohbad. Ṣọ́rọ̀ ogun là ń sọ yìí, àbí kí ni nǹkan tó ń ṣe ìgbà tọ́mọ yẹn sọ fún wọn pé tó ń sọ gbogbo worries ẹ̀ fún wọn, kí ló ṣe sí? Ẹ wo òyìnbó tí olórí burúkú awáyé má ṣe rere bọ́ọ̀lù sọ. Àdé, ẹ wo, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Mi fẹ́ padà sí Instagram because mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Ṣó ti yẹn? I'll come out tomorrow afternoon. If you don't see me, you don't see me. Ṣé ń gbọ́ mi? I'll see you tomorrow. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká máa lọ because Instagram ti lọ and battery ti ń tán. I have to go now. Thank you so much for tuning in. God bless you. We are gonna do full video tomorrow. Ṣé ti gbọ́? Is it tomorrow? Yeah. Baba. Keep supporting Baba. Baba appreciate you also very much. Keep supporting him. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. And Uncle Muyiwa náà fàájà lánàá. I'll come and play his voice tomorrow. I will see you tomorrow. God bless you. Ẹ ṣé. I love you. One love. Keep us together. God bless you. Bye bye. Bye. YouTube, bye. On YouTube, TM. Okay. Facebook, I love you all. Bye bye. Love you. See you. Bye.
So Papariano, Buki just say she's done now. Buki Jesse ti ṣe tán. So man no be God. Welcome.
What do you have to say? Who is is the reason why they invited Baba to Alagbon yesterday. So she talked about the reason why Baba was invited to that Alagbon yesterday. So she said she could have come out yesterday to come and brief her, but she was so tired yesterday, she couldn't come out. So in summary to what she said so far was Baba was invited because Oba Elegushi petitioned Baba for bullying and assault and other things. So that was the reason why they summoned Baba. And yesterday, when Baba got there, Baba, they said that Sam Larry was there, and some of the chief prince and the Oba, the king chief prince, they are there. So, okay, I was reading comments from the start sent by Tony. So he said, she said again, and she said, what is Sam Larry doing there? That, Oba Saheed Elegushi said he doesn't know Sam Larry. You remember that time when he came out and said that he doesn't know Sam Larry. Now, how come Sam Larry was there yesterday in Alagbon? What was he doing there, you know? So Buki was keep on asking this question that if he doesn't know Sam Larry like he claimed before, how come Sam Larry is there? So he talked about it, and he said that Baba never accused or point any fingers on Elegushi. That the only time that Baba mentioned Oba Elegushi's name was the day he was being invited for an interview. So that person, the interviewer, was the one who asked Baba the question that how come you mentioned his name? And Baba said he mentioned his name because his name is inside that petition. Is that too much to talk about? That was the reason why he mentioned Oba Elegushi's name. That the name is, I mean, Ileri Oluwa wrote his name inside that petition before he died. So that was the reason why he mentioned that name as well. So that was the reason why he mentioned the name. That he doesn't, and Baba did just come out and started dragging him. But there was reason why he did that, and the reason was the petition. So, and now Bukky Jesse said that's not good enough. They cannot just try to silence Baba for what? What has Baba done wrong? For what reason? You know? So that's what happened. And he tried to talk on, what's her name? Iyabo Ojo right up this morning. He said Iyabo Ojo said that the reason why she's backing up on this justice for Mohbad is because Baba is fighting for property, not for justice. So Iyabo Ojo, I mean, Bukky Jesse tried to analyze that that's not true. Baba is the only one who tried to fight justice for his son, not even the mother, not the sister, nobody except Baba. So how come you are saying, you are writing on your Instagram wall this morning saying that Baba is trying to fight for fighting because of property? If Baba Mohbad is fighting for property, you can see where he lives, and he doesn't mind. Mohbad was giving Baba 200,000 and he was giving a mother 5 million naira. Did you see the difference? So she's saying that Baba is not fighting for property, but he is fighting for justice for his late son. So Iyabo Ojo is not right on that word, on that write up on her Instagram post this morning. That we should not mind that. You know, she talked about Polo. Polo said he's the one that assists Mohbad to travel to UK, and Mohbad told him some few things. So Iyabo Ojo, Bukky Jesse now said, okay, since he told you some things, why didn't you take a step? At least somebody, you see that that person is worried. After seeing all this thing, you do not even make any step. You just kept quiet. Now you are saying it aloud that he told you some things and all of that, and nothing has been done. So he just, you know, he drag cause Iyabo Ojo, cause Polo, and other people that are trying to drag Baba And he speak on Wunmi as well. That Wunmi is not, he said he know a lot, he's not coming out to tell us what happens to Mohbad. That if they think they can invite Baba to Alagbon to settle things amicably, that is not possible. The only thing that they can do to settle this case amicably is Wunmi should come out and tell us what happens to Mohbad, and Wunmi should do that DNA peacefully. Those are the two things they can do to make peace reign, or else the wars continue. Nobody's going to stop. So that no, the world is not going to stop, and Baba is not going to be, they're not going to beg Baba or try to bribe Baba to keep quiet on this justice for Mohbad. Those are the two things they can do. Then he continue dragging them, saying different things about what happened, cause, oh yeah, you should understand those cause, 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 and all of that. So that is what Bukky Jesse said in summary. Thank you. So if there's any addition that I did not touch, maybe the people in the comment section, the people on the panelists, they can try to add it. Thank you. No, Baba is not stepping down. No, Madam Juicy, come up now. What are you doing there? So that is it, my people. Justice for Mohbad. Justice we shall get. Man no be God. Are you there? Man no be God. Are you there?